Allah. Naam, ahlan wa sahlan lil jami'. So, ẹ̀yin ọmọ ìyá wa, ẹ dákun, à ń kí àwa tọ́lọ́run ti kádàrá kẹjọ wà ní, ẹ dákun, ẹ bá wa share program yìí pẹ̀lú ìfẹ́ tọ́lọ́run àti ìfẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أقول لكم جميعا السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A kára ọpẹ́ wa pé alhamdulillah rabbil alamin.
Lára ọpẹ́ tá a máa dá náà ni wípé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí lẹ́yìn tó ti kọ́kọ́ ṣe wá léèyàn, torí pé ẹ̀dá ló kọ́kọ́ fi wá dá kó tó di pé àwa náà wá mẹ́ni tí wọ́n ń pè lẹ́sìn, tá a mọ ibi tó yẹ ká kọ́, tá a mọ ibi tó yẹ ká gbà ká fi láṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó ní wá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó fún wa lápọ́nlé ìjéèyàn, torí pé kí ẹ̀dá jéèyàn àpọ́nlé kan ní lọ́dọ̀ Ọlọ́run tó sì jápọ́nlé gan-an, tó fẹ́ẹ́ má tó àpọ́nlé tó dáa tó nínú àwọn ẹ̀dá ènìyàn. Tọ́lọ́run dìídì sọ́nà Al-Qur'ani wípé walaqad karramna bani Adam, àwọn Ọlọ́run àwa la ṣe àpọ́nlé fún ọmọ ìran Adam. Ìyẹn túmọ̀ sí pé ní gbogbo ẹni tó bá ti ń jẹ́ Àdàmí, gbogbo wọn náà ni Ọlọ́run fi àpọ́nlé sí lára. Kúlù Ọlọ́run dákun kó ṣàánú fún wa. Àpọ́nlé jẹ́ èèyàn yìí kó dákun kó mọ́ yọ kó nu ara wa. Oríire kan ni kó ṣe wá lẹ́dẹ̀ èèyàn. Ó lágbára kó ṣe wá lẹ́ranko tí ó máa jẹ koríko káàkiri. Ó sì lágbára kó ṣe wá lẹ́ran tí wọ́n máa pa káàkiri. Ó sì lágbára kó ṣe wá ní koríko tẹ́rùn máa jẹ. Ọlọ́run ọba mi ò ṣe bẹ́ẹ̀ fún wa. Ó sì dá wa lọ́lá pé èèyàn lòun fẹ́ ká jẹ́. Ó tún wá dá wa lọ́lá tó já sí pé ní fadilatul azima, ọlá tó tóbi tí ó máa jọ́lá tó bù háyà, tọ́lá ní tó láti fi ṣe fáàrí pé ana Muslim, pé mùsùlùmí lọ́lọ́run yà mí, torí pé òun ló ṣe mí bẹ́ẹ̀, agbára mi kọ́, mímọ̀ ṣe mí kọ́. Tó bá lọ já sí pàgbára ni tó jẹ́ mímọ̀ ṣe ni, ànábì wa Nuhu alayhi salam, irú rẹ̀ kọ́ ni ó wàá ṣe wàhálà bó ti ṣe tó nì tó ṣe dáwà rẹ̀ bí 950 ọdún. Léyìí tó ń túmọ̀ sí gbogbo ohun tó fi ṣe wàhálà yẹn ó ti ń súnmọ́ 1000 ọdún kan. Kó wá lọ já sí pé irú ìyàwó Nuh ni ó wá lọ bódò lọ, irú ọmọ Nuh ni ó wá bódò lọ, tọ́lọ́hun ó máa sọ pọ́tún lòun fẹ́, tọ́mọ yẹn ó máa sọ pé òsì ni ládùúrú wàhálà tí bàbá rẹ̀ ṣe. Ìyẹn fi hàn yí pé oore ni, àánú lásán la rí gbà lọ́dọ̀ ọba tó ní wá náà la fi ń jẹ́ mùsùlùmí. Bí o bá ṣàánú Ọlọ́run, kìkì la bá débẹ̀. Wallahi, àánú Ọlọ́run, àánú Ọlọ́run la bá débẹ̀. Bí e ṣàánú Ọlọ́run, a lè má bára wa ń bẹ̀ o. Àmọ́ ẹnu pa bára wa ń bẹ̀ nì náà, ó yẹ ká ṣe Alhamdulillah rabbil alamin. Ọlọ́run mo dúpẹ́ o, wá wọlá ọpẹ́ wa yìí pé ńgbà tí wọ́n Ọlọ́run dìídì sọ fún wa pé la in shakartum la azidannakum, bíbẹ́ bá ti ń dúpẹ́ èmi Ọlọ́run máa ṣàlékún oore. Wá fi ọpẹ́ tá a dá yìí bá wa fi ṣe àlékún gbàgbọ́ àtàlékún faradà nínú Ọlọ́run, àlékún farabalẹ̀. Kólú Ọlọ́run dákun túbọ̀ ṣe fún wa ká lè rí ìyọ́nú Ọlọ́run dáadáa, kó sì ṣíjú àánú wa, kó má jẹ́ àfìnira àti wàhálà àti ìdààmú lògbésí ayé. Bá a ti ń ṣe lọ yìí, ní tí ó dé tá a sọ pé àṣe mọ́, Olúwa Ọlọ́run dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Bí akil hayyil qayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, ọpẹ́ la dá ní. A tún wá dúpẹ́ wípé bọ́lọ̀ ti ibi Ọlọ́run tó wá sí lábẹ́ Ìsìláàmù tá a wá wà yẹn, ó wá tó wá sọ́dọ̀ Maulana Ash-Shaykh Adam, ẹni tó dé tó wá sọ àwọn àfáà dẹni yìí. Níjọ́ tí Sheikh Adam ò tí ì dé, àwọn èèyàn ò rí kákéwú sí nǹkan bàbàrà. Wọ́n rí kéwú ní rí pé ọ̀lẹ́ ń tẹ̀lé àfà, ọ̀lẹ́ ń tẹ̀lé àfà ni wọ́n rí àwọn àfà sí. Sheikh Adam ló dé ló wá kó ọ̀ṣọ́ bá ṣe àfà yẹn, ló di tó dùn rí tó dùn wò, tó di pé àwọn tí wọ́n já lákọ̀wé náà kéwú náà wù wọ́n. Rahimahullah, ọlọ́mọba wa kẹ́ Maulana Sheikhuna Adam. Lẹ́yìn tá a ti dúpẹ́ fọlọ́run, àtọrọ kẹ́gẹ́ fanda Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, Muhammadu al-Mustafa al-Mujtaba al-Muntaqa, Muhammadu al-Mahmud. Ẹni ẹ pọ́lọ́run fúnra rẹ̀ ló kí, béèyàn kí, bó kí ọba mi ti kí. Kọ́lọ́n bá wa kẹ́ Muhammad, kó sì bá wa kẹ́ àwọn aráalé rẹ̀, kó sì bá wa kẹ́ àwọn sàhábà al-kirami àtàwọn tábàáìn, àwọn tí wọ́n tún wá ń dé lẹ́yìn àwọn tábàáìn tábàáìn tábàáìn. Ọlọ́run bá wa kẹ́ wọn bí Maulana Sheikhina Adam Abdullahi al-Ilori al-Allamatu as-Sudani, Sheikhul Islam Adam Abdullahi al-Ilori. Ọlọ́run dákun bá wa kẹ́ bàbá Lágége, bàbá Lágége tó sọ mímọ̀ di tí ó rọrùn fún yàn.
Níjọ́ tí Maulana Sheikhuna Ádámà ò tí ì dé, wọ́n máa ń mú èèyàn lẹ́rú ni, oko ẹrú lèèyàn máa ń lọ. Tó bá ti wọlé kéwú, njó ti wọlé kéwú yẹn, kò ní fírídọ́ọ̀mù tí ó fi kú mọ́. Àwọn èèyàn wọ́n á máa lo 30 ọdún láti fi ké Alukur'an. Ẹni tó kù tó jẹ́ bàbá Fẹ́mi lórílẹ̀ ayé lónìí, ìmáàmù ni wọ́n. Wọ́n fi ọdún 16 ké Yásìn. Ìyẹn ń túmọ̀ sí pé ìṣù kan ọdún kan, ìṣù kan ọdún kan, ìṣù kan ọdún kan, tí ó máa túmọ̀ sí pé 30 ọdún ni wọ́n máa fi ké Alukur'an. Maulana Sheikhuna Adama wá dé, ó wá ní àti Alukur'an o, àti ilmul hadithi o, àti albalagha ni o, tafsiru ni o, alfiqhu ni o, walimantiku ni o, walfalsafa ni o, atawhidu ni o, ìyóhun tí ì bá jẹ́ nínú ọ̀rọ̀ tó bá ń jẹ́ ìmọ̀ Lárúbáwá ni. Sheikh Adama ní ń wàá lo ọdún 4 ń fi kọ́ àwọn èèyàn, wọ́n sì yàn, wọ́n yege, kódà wọ́n tó bá Lárúbáwá mu. Ọlọ́run ọba sì bá wọn gbà bẹ́ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ àfi ká kì tí ò sáfà tó ṣe irú ẹ̀ láwùjọ wa. Rahimahullahu ta'ala, ọlọ́ba wa kẹ́ Maulana Sheikhuna Adam, Sheikhul Islam, àfa Islam ní Sheikh Adama tó yantiri tí gbogbo ayé sì mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́ba wa kẹ́ wọn. Maulana Sheikhuna Kamaluddin Al-Adabi, Sheikhuna Tajul Adab, Tajul Mu'minin, Sheikhul Muzammil Yusuf Al-Ibwaji, Ọlọ́run dákun bá wa kẹ́ gbogbo wọn. Ládàáyẹrí Maulana Mustapha Suglulu Sunusi, táwọn náà jẹ́ fáàrí fún Sheikh Adama. Tó bá lórí Adama, lọ́wọ́ Sheikh Mustapha, lọ́wọ́ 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 iṣẹ́ Sheikh Adam, lọ́wọ́ káàkiri ayé. Kò sí àfáà kan nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà yìí, táwọn á ní àfáà yìí ló kọ́ ọmọ kan kéwú, tí wọ́n wàá lọ gbé sẹ́gbẹ̀ẹ́ ọmọ tí Sheikh Adama kọ́ ń kéwú. Bí o bá rí lọ́wọ́ Sheikh Mustapha Suglulu Sunusi, irú wọn pọ̀ bẹ́ẹ̀ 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 láwọn àmì. Olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ Maulana Sheikhuna Mustapha Suglulu Sunusi, kí Sheikh Adama tó lè fọwọ́ gbáyà pé bọ́lọ̀ ń bá bí mi léèrè pé kí ni tí mo gbáyé mi ṣe, òun sọ fún pé tọ́ ọmọ ọ̀rọ̀ Suglulu mo kọ́ ní kéwú, ìyóò náà tó ní bàrí. Ọlọ́run dákun bá wa kẹ́ àwọn méjèèjì àtàwọn tí wọ́n bí wọn lọ́la la ilaha illallah. Iṣẹ́ àwọn méjèèjì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, má sì jẹ́ ó dàrú láéláé, bí akiya hayyu ya qayyum. Naam, atútara bẹ́ẹ̀ atọrọ àdúrà fún àwọn bàbá àgbàlagbà tí wọ́n lọ lára àwọn arinṣẹ́ Sheikh Adama, ọwọ́ Sheikh Adam, Sheikhuna Fadilatu Muhsin Aidu, Sheikhuna Abdulatif Amuni, Sheikhuna Jirjisu Akodo, rahimahumullahu ta'ala. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn bí akil hayyil qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Naam, àwa tara bẹ́ẹ̀ Maulana Mudirul Markaz, Sheikhul Markaz, alimul ulama, adibul udaba, Sheikhu Shuyukh, Mudirul Markaz, la ilaha illallah, adama Allahu hayatahu. Olúwa Ọlọ́run dákun bá wa ṣàlékún ẹ̀mí gígùn àtàláfíà fún bàbá náà. Olúwa Ọlọ́run dákun má kánjú pa bàbá wa látàndá. Wọlá bí bàbá náà ti dá, táyé sì fẹ́ kún lọ́dà tí ò dá, tí wọ́n Ọlọ́run sì ní mo dá ó dá, wọn ẹ̀ ní rọ́dà yẹn kún. A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wá wọlá ọpẹ́ tá a dá yẹn náà, jẹ́ kẹ́mi wọ́n túbọ̀ gùn fún wa, mọ́ fi wọ́n pa wá lẹ́kún o, mọ́ sì fi wọ́n dá wa lágara. Ọlọ́run jẹ́ àtúbọ̀ rí bàbá pẹ́. Laqad ja'akumul ilafi, gbogbo ẹni tó bá bá wa ṣe kò ní tọrọ kó tó jẹ láyé, kò sì ní dààmú kó tó rí, kò ní ṣe wàhálà kọ́lọ́n tó ṣe nǹkan nírọ̀rùn fún. Bismillahir rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li'ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ما شاء الله. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọmọ ìyá wa tá a jọjọ́ olólùfẹ́ Islam, olólùfẹ́ la ilaha illallah, olólùfẹ́ Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Naam, àkọ́kọ́ ni pé mo kọ́kọ́ fẹ́ tọrọ ìyẹ̀ǹda àti mò ń bẹ̀bẹ̀ pé àná ni prógámù yìí ló yẹ kó wáyé lánàá, àmọ́ nínú ìrádà Ọlọ́run tó sì já sí pé ní ma tasha'una illa yasha Allah, ènìyàn ò lè fẹ́ nǹkan ó ní bóun ó ti ṣe é rèé láì ń já sí pé ní Ọlọ́run bá fẹ́ kó ṣe bẹ́ẹ̀. Bọ́lọ́run bá ní rárá mi ò gbà bẹ́ẹ̀, kò sí ní tẹ́nìkan lè ṣe sí.
Ó yẹ kó wáyé lánàá, àmọ́ nínú ìrádà Ọlọ́run àti mẹ̀ṣíà rẹ̀, Ọlọ́run ní rárá, ibi tọ́lọ́run kádàrá kí n wà, Ọlọ́run ò ní kí ná káyé iná yọ ìyẹn ló bì sọ. Ẹ dákun torí Ọlọ́run, kẹ́ ẹ má bínú. Náà àti wá jọ kádàrá pé ní láṣẹ nù ni. Náà a sì fi àyè lẹ̀ fún pípè fẹ́ni tó bá já sí pé ó ní nǹkan tí ó bá wí, àbó látúnṣe tí ó sọ, tàbó ní nǹkan kan tó fẹ́ pè wá lákèésí sí, torí pé Ọlọ́run fúnra rẹ̀ ọba tó dáa ni, òun nìkan lẹ́nìkan ilé ìpè sákèésí. Toróbà mi ní láyà adélú wà láyà ń sà, ọ̀rọ̀ kì í máa sọnù mọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run yìí ṣe mistake, ìgbàgbé kò yìí sì gbàgbé nǹkan táàfi wá ní bóyá ó ṣàṣìṣe kan, ó wá fẹ́ tún ọ̀rọ̀ nì ṣe, kò sínú ọ̀rọ̀ Ọlọ́run. Naam, àkọ́ àwa kí ẹ̀yin náà, ẹ kú ìfẹ́ Ọlọ́run, ẹ kú ìfẹ́ ànábì, torí pé kéèyàn máa wò yẹn báyìí, yóò náwó, yóò sì ná dátà, yóò tún wá ná ààyè, yóò ná owó, yóò tún nára. Ìráàyè nìní kéèyàn jòkó kó máa wò ó, kó sì máa gbọ́. Ọlọ́run dákun, wá bá wa ṣíjú àánú wò yín. Ní tí ó dé tẹ̀ ní rówó ra dátà mọ́, ọlọ́mọdé wọlé tọ̀ yín. Ní tí ó wàá dé tẹ̀ ní rójú yìí, tójú yìí ò ní lálàáfíà mọ́, tí wọ́n sọ pé kò sí ní tá a lè ṣe mọ́ o, ẹgbà bẹ́ẹ̀, ẹgbà fún Ọlọ́run o, kò ríran mọ́, Ọlọ́run ò ní jó wọlé tọ̀ gbogbo owó tó ń wò mí lọ́wọ́, àtẹni tí ó tún padà wò mí, gbogbo ẹni tó ṣe ara ẹni o, ẹni ó lọ́ọ̀fù ní o, ẹni ó láìkì ní o, kódà ẹni tí ń wò ó tí ò fara mẹ́ni tí mò ń wí bí mo ti ń sọ yìí, Ọlọ́run dákun, jẹ́ ká dùn ànìkú dọ́dọ̀ tiẹ̀ náà. Etí tá a sì fi ń gbọ́ra wa yìí, Olúwa Ọlọ́run dákun, ìwọ lọ́ba tí máa di ẹnìkan ní etí, ó sì fún ní etí, ìgbọ́rọ̀ ò ní débẹ̀. Ọlọ́run dákun, tí ó dé tá a fi ní gbọ́rọ̀ mọ́, Ọlọ́run má fi sínú ọ̀rọ̀ wa, wọ́n sì gba àlàáfíà kó wa sọ́ọ̀dì nira mọ́ wa lọ́wọ́, àti jẹ àti mú, Ọlọ́run má fi ní kó wa yín lára o. Jazakumullahu kulla khairin fún gbogbo ìgbà. Olúwa bá aṣàlékún dáadáa fún yín. Iná àti iná kan fẹ́yìn náà, orí tọ́lọ́run ọba mi ó ṣe tí bànújẹ́ ò ní kángun rẹ̀, Ọlọ́run bá mi ṣe fún yín. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Na'am. Ṣe rí ọ̀rọ̀ tí a fẹ́ jọ gbéyàwó, tí a fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́. Ẹ rí i pé mo pe àkọlé yẹn ní ọ̀rọ̀ Kàfílà Àdògán. Sọ pé Kàfílà tẹ́mi fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, Àdògán ni. Sọ pé Kàfílà pọ̀ láyé, Kàfílà sì ń káàkiri, wọ́n pọ̀ káàkiri, Kàfílà lè pọ̀. So àmọ́ Kàfílà tí mo fẹ́ wí yìí, Kàfílà Àdògán ni. Ìyẹn tó pé ọ̀rọ̀ tí Kàfílà Àdògán tó sọ sí àfáà wa, bàbá wa, Maulana Mudirul Markaz, adamallahu hayatahu. Ìbéèrè tó yẹ ká béèrè ni wípé kí ni ọ̀ràn tí Mudirul Markaz dá lọ́dọ̀ rẹ̀? Ṣọ̀pẹ́ ni a bá pè ládògán, kò sígi tẹ́ ẹ kó sínú àdògán tí ò wọnú ẹ̀, kò sígi tẹ́ ẹ kó sínú àdògán. Béèyàn bá ń ṣe fáàrí lórí ìranù, tó ń ṣe fáàrí lórí ìbàjẹ́, tó ń ṣe fáàrí lórí àìlò ayé dáadáa, kí ló kù? Kò sí nǹkan rí lọ́dọ̀ rú ẹni bẹ́ẹ̀. Àfi ká bẹ Ọlọ́run kọ́ lọ́n ṣàánú rẹ̀, kó yọ wàhálà tí ń bẹnu ayé rẹ̀, kó yọ kúrò, torí pé kò mọ̀ tí ń ṣe mọ́, kọ́lọ́n wá ṣàánú ẹ̀. Náà ẹ rí i pé ọ̀rọ̀ tí ẹni tá a pè ń Kàfílà yìí wá ń sọ sí Mudirul Markaz, kí làwọn ọ̀rọ̀ náà, kí ló sì bí? Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ ní ìfura ni. Arábìnrin ní ń wọ́nà tipẹ́tipẹ́ láti ṣe ní tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe yìí. Ó ti fẹ́ ṣe é tipẹ́, ó ti fẹ́ ṣe é tipẹ́. Bẹ́ẹ̀ bá sì ní ìfura, ẹ rí i pé bí ó ti bẹ̀rẹ̀ nígbà kan, ó ní àmọ̀ràn fún Mudirul Markaz níbi ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù, torí pé òun náà rí i pé àwọn èèyàn ń ṣe bí èèyàn bá sì sọ̀rọ̀ Mudiru lọ́nà tí ó dáa, àwọn èèyàn ó wò tí ó pọ̀, viewers yẹn ó pọ̀, ẹni tí ó ṣe ààrẹ ó pọ̀, torí pé bàbá ní lọ́ta kò kọjá nǹkan méjì bí ẹ ṣe pé torí tọ́lọ́ntà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì ò kọjá wípé iṣẹ́ bàbá rẹ̀ tó gbé dání wọ́n fẹ́ fọ́, àwọn kan fẹ́ fọ́ Markaz, láwọn tí wọ́n já sí pé nínú àwọn dàkhílíyà àtàwọn kọ̀ọ̀rìjíyà, ará inú ilé ń bẹ ń bẹ, ará àta ń bẹ ń bẹ, torí pé bí kú ilé ò bá pa ni tòde ò ní pààyàn. Wọ́n wá ń sowọ́pọ̀ àwọn èèyàn náà, èmi ń bẹ ọmọ kéwú, èmi ń bẹ olólùfẹ́, wọ́n fẹ́ fọ́ Markaz. Gbogbo ọ̀nà láyé ni wọ́n wá ń gbà láti máa ba bàbá nílò kọjẹ́.
Ẹ lọ wo Mudirul Markaz. Mo tún fi Ọlọ́run ọba mi tó láyé àtọ̀run búra lónìí, lọ wo Mudirul Markaz. Wallahi, èyàn yẹn máa da tán o, àmọ́ Mudirul Markaz dalẹ̀ dà. Wallahi, èyàn yẹn da tán o, àmọ́ tó bá lé èèyàn da, Mudirul Markaz da púpọ̀. Kódà àwọn ọ̀tá Mudiru gan mọ̀. Àmọ́dánwò ni pé ẹ lọ ṣọ́ gbogbo àwọn tí ń sọ̀rọ̀ Mudirul Markaz yẹn, bóyá wọ́n ń lo ìwà kan àbí ṣe sí kan wọ́n fi ń lẹ́ sí Mudirul Markaz lára. Wallahi, ẹ padà bá pé ìṣesí yẹn ń bẹ lára wọn. Kí la kàn lè ṣe ni pé káyé má fi ṣe sí nìbú àwọn wọn a máa lẹ́ mọ́ Mudirul Markaz lára. Lára tí wọ́n kọ́kọ́ fi ń bú Mudirul Markaz tẹ́lẹ̀, wọ́n ní Mudirul Markaz fẹ́ràn owó, owó, la ilaha illallah wa ma dhalika. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kadhiban waftira, irọ́ lásán ni, táwọn náà sì mọ̀ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ nítorí pé wọ́n fẹ́ jí owó, àwọn sì bùkátà owó ju iṣẹ́ bàbá yẹn lọ. N tí ń bẹ́ ń bẹ́ já pín ẹnu pé bàbá ni ò gbà wọ́n láàyè. Àwọn yẹn dúró ń dúró wípé ó fẹ́ràn owó. Ìròyìn tí wọ́n ń kọ́ fi ń tí wọ́n fi ń pa bàbá náà, tí wọ́n fi ń dọ̀tí ẹ̀ lójú àwọn ará ayé tẹ́lẹ̀ nìyẹn. Kọ́lọ̀n tó wá tú àṣírí pé rárá, èèyàn ò lè fẹ́ràn owó kó wá múṣẹ́ bàbá rẹ̀, kó kówó lé débi pé kó mọ̀ rántí ara rẹ̀, kó mọ̀ tó wá rántí ọmọ, kó máa já sí pé iṣẹ́ bàbá rẹ̀ yẹn náà ní làálógún, iṣẹ́ bàbá rẹ̀ yẹn náà ní ń kúlé lórí lọ́wọ́, ó tún dìde padà, iṣẹ́ bàbá rẹ̀ yẹn náà ló tún dìde lé lórí. Ọ̀ọ̀ tó bá jẹ́ lòmíì ni yóò lóhun ò ṣe mọ́. Mudirul Markaz yàtọ̀. Bí ọ̀rọ̀ tí àáfàá wa kan sọ tí mo rí lónìí, ó ní nǹkan mẹ́rin ń bẹ lára Mudirul Markaz tẹ́ ẹ̀ lè rí lára khalifa kankan nínú àwọn khalifa tí ń bẹ lábẹ́ sánmọ̀ lọ́wọ́ yìí. Bí wọ́n ti wí kọ́lé mi wí hùn, àwọn ń sọ bí kò ìwà mẹ́rin yẹn ó ń bẹ lára Mudirul Markaz tí ò sáléfà kan tó ní láwọn tí wọ́n ń jà léfà bíi tiwọn. Èmi wá ń sọ yìí pé kò sáléfà kan tó ní nínú àwọn àléfà tí ń bẹ lábẹ́ sánmọ̀ tọlọ́hun àtorílẹ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní kí nìkan náà, bàbá nì kì í máa fi rọ́ ṣayé, olódodo èèyàn ni, kò sì ní fẹ́ wo bó o ti rí àti bó o ti jẹ́ kó mọ́ sòótọ́ ni. Bọ́lọ̀ ti dá Mudirul Markaz nìyẹn. Nínú tí Mudirul Markaz tó wá ní táfà yẹn sọ, ó ní wọ́n lẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́ yẹn ju mímọ̀ ní lọ, ìmọ̀ yẹn pọ̀, ẹ̀kọ́ ní tó wá pọ̀. Torí pé tí èyí bá ṣẹ̀kọ́ ni, báwo ni Mudiru ṣe mánéjì Markaz níjọ́ tí ò sówó, tí gbogbo àwọn èèyàn ya, táwọn kan kó gbogbo tí wọ́n lè fi ṣe Markaz, tí wọ́n kó o lọ, tí wọ́n lọ fi ṣe tara wọn, pẹ̀lú èrò wípé àáwò bí ó ti ṣe, ó wá rí iṣẹ́ lónìí lọ́tẹ̀ 30 ọdún, wàhálà 30 ọdún ní bá ń tún jí dìde padà. Ẹni tá a lérò wípé ó kú bí ó ti ṣe, gbogbo ọ̀nà tó lè gbà ṣe ni wọ́n dé, wọ́n sì di. Ọlọ́run wá ní nítorí bó ti rí sí bàbá rẹ̀ àti bí bàbá rẹ̀ náà ti rí sí ọ, ó rí ṣe, ó wá ṣe tán nísìn. Inú tí wá ń bí ayé, wọ́n kí lórí wàhálà rẹ̀, wọ́n kí lórí ogun rẹ̀, wọ́n kí lórí àìráyè tara rẹ̀, yàtọ̀ síṣẹ́ tí ń ṣe yẹn kọjá pé kí la fẹ́ sọ tó lè dọ̀tí ẹ̀, kí la wí tó lè bàá jẹ́. Bẹ́ẹ̀ ayé sì ti mọ̀, èyàn ó kàn mọ́ lura rẹ̀ lọ́gọ̀ọ́ ẹnu lásán ni. Mùdírù ti ṣe wọ̀n tí ó ṣe, ẹ̀ẹ́rì ń jọ tí ó bá bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì lẹ́ẹ̀tọ́ mọ̀ wípé bá kéré mi lọ̀rọ̀ Haúsá. Àmọ́ kọ́lọ̀ ń jẹ́ kí mùdírù ogun lẹ́mìí. Tí e bá ṣe ọláàánú Ọlọ́run tó yan mùdírù sí Markaz ni, wàláhì Markaz lè má wà ní mustawa tó wà lẹ́ni lẹ́fù tó wà yẹn, ó lè má sí mbẹ̀, yóò sì máa dùn máwọn ọ̀tá alé àtọ̀tọ̀ òde, yóò máa dùn wọ́n nú. Bí n ti wá ń lọ ní ọmọ wo la bá kí, ọmọ tá a fi nǹkan lẹ̀ fún pẹ̀lú àwọn ògiri tó ti fẹ́ wó tán, tí ò lè ṣe é júwe, tí ò lè ṣe é sọ pé mo fẹ́ sun oorun tó lálàáfíà, mo fẹ́ dúró ní ìdúró àlàáfíà, kọ́mọ kan wá sọ di ihun tó já sí pé bí èèyàn bá débẹ̀, èèyàn ó sùn bẹ̀, èèyàn ó lè jókòó ńbẹ̀, kò ní wùyàn kó tètè kú ńbẹ̀, kó wá fọ́ gbogbo ohun tí ò nítumọ̀ nì, kó.
Kó wá sọ́dẹ̀ yìí tó nítumọ̀. Kódà tó wò ní tó bá kó jẹ sọ́dọ̀ rẹ̀, yóò ra mọ́tò tẹ́gbẹ́ rẹ̀ ò ní, yóò kọ́lé tẹ́gbẹ́ rẹ̀ ò lè kọ́, yóò ní nǹkan tẹ́gbẹ́ rẹ̀ ò lè ní, yóò máa fò káàkiri lókè ni. Kódà irú àárẹ̀ tó ṣe nì, ó lè má ṣe o, torí kí irú ẹ̀ tó dé, dókítà ó ti sọ fún wọn, ti gbé lọ àwọn ìlú kan tí ò tiẹ̀ ní wálé rárá. Mudirul Markaz kò rí bẹ́ẹ̀. Mudiru wa láṣàjẹ, mudiru ò sì lójú kòkòrò. Ojú kòkòrò tí ẹyọ kan ní ń bẹ lára Mudirul Markaz, irú ẹ̀ náà ní irú ojú kòkòrò tí ń bẹ lára àná Muhammad sallallahu alayhi wa sallam. Kí lójú kòkòrò náà tọ́lọ̀ ń fi ròyìn àná Muhammad? Ó ní àríṣù ní alaykum bil mu'minina ra'uf rahim. Gbogbo ojú kòkòrò tí ń bẹ fáànẹ́bì náà ni pé báwo lẹ́ ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run, àti pé àwọn tí wọ́n bá wá nígbàgbọ́ nínú Ọlọ́run ni kò sí nǹkan ẹ̀mí kọjá pé ra'ufur rahim, yóò máa bá wọn lò pẹ̀lú àánú, yóò sì máa bá wọn lò pẹ̀lú ìkẹ́. Gbogbo kí wàhálà má dé, kí iṣẹ́ bàbá rẹ̀ má bàjẹ́, kí iṣẹ́ bàbá rẹ̀ má parẹ́, kí wàhálà bàbá rẹ̀ má parẹ́. Ó mọ̀ pé mùdírù tọ́lọ̀ ń bá ṣàánú irú tó bá débi tó déhùn, ṣèbí kó wá náà ń ṣe tiwọn láàyè wọn, ẹ wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Òkè mùdírù bá nǹkan jẹ́ ni lẹ́nu yín, èyí tẹ́yìn ń ṣe lọ́wọ́ àti ibi tẹ́ ẹ bá dé, ẹ gbé iṣẹ́ gbé iṣẹ́ tí Mudirul Markaz ṣeun. Ṣèbí lónìí nísìn à ń gbọ́ justice for bàbá ní kinní kan, torí pé àwọn ọmọ tí ń bẹ ń bẹ, wọ́n ń jí owó, wọ́n sì ń jẹ owó, wọ́n ń ṣe níṣekúṣe, ayé ò pariwo wọn. Èyí tó ń fowó tún lé ṣe, tó ń fowó tún ọ̀nà ṣe, tó fowó ṣe nǹkan lónìí, kò sí ọmọ Sheikh Adam tí ò lè ṣe fáàrí pẹ̀lú Markaz tó bá débẹ̀. Kò dẹ̀ sí ọmọ ilé kéwù kan tí ò lè ṣe fáàrí pé ọmọ Markaz ni mí látara aṣẹ tí ń bẹ ń bẹ̀. Àmọ́ tó bá lọ já sí pé khalifa dọ́ndídí ní ń bẹ ń bẹ̀, inú àwọn kan ó dùn, inú ọ̀tá ó dùn o. Látara pé khalifa dọ́ndídí kọ́ ní ń bẹ ń bẹ̀ ló dá wàhálà lẹ̀. Kó já sí pé a máa gbé tí sí lẹ́nu, yóò mọ sọ tí ó fẹ́ sọ, àwa la máa jẹ́ spíkà tá a máa gbé jáde. Eré yìí náà làwọn kan sá títí kọ́rọ̀ lè dọ́dọ̀ àwọn ni wọ́n fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí. Lọ́lọ́ ní mi ò gbà, Ọlọ́run ní mi ò gbà, torí pé Ọlọ́run ló ní ọ̀rọ̀, òun ló sì tó síbẹ̀, òun ló ní làákàyè, òun ló lòye, òun ló sì mẹ́bi títí máa wá. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí oore tọ́lọ́run ṣe fún Mudirul Markaz. Gbogbo ẹni tí ò sì fẹ́ kí Mudirul Markaz ó lálàáfíà, tí ò fẹ́ kán gbádùn, yóò banújẹ́ títí ó fi jáde láyé ni, kò ní rí nǹkan tí ó máa dùnnú, torí pé ìdùnnú tiẹ̀ ní kí nǹkan ṣe Mudiru. Ọlọ́run ò sì ní gbà, torí pọ́ba mi ò gbà. Yìí ń jẹ́ oríire pé bọ́lọ́hun ti ṣe Mudirul Markaz, àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ bí mo wá ń lọ ní wípé kí lẹ̀ṣẹ̀ tí Mudiru ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ kan náà ni o, tí ò pé méjì o. Ẹ̀ṣẹ̀ kan náà ni wípé kò sírú àfá tó dàbí Mudirul Markaz níbi ká ṣe wáàsí. Kò sírú Mudiru tó dàbí Mudirul Markaz nínú àwọn mudir. Kò sírú tafsir tó dàbí tafsiru Mudirul Markaz nínú gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní àfáà tafsir tí wọ́n ń ṣe tafsir nínú Ramadan. Bẹ́ẹ̀ ni ò sírú ilé kéwú tó lọ́mọ kéwú bíi Markaz. Kò sírú ilé kéwú tó ní quality ọmọ Markaz lára. Ọmọ Markaz tí ò lọlẹ̀ Lárúbáwá yóò tún máa ta àwọn tó lọlẹ̀ Lárúbáwá láyà níbi Ọlọ́run ṣoore fún Sheikh Adamade, níbi Ọlọ́run ṣoore fún Sheikh Adamade. Ọmọ Markaz tí ò lọ Lárúbáwá yóò máa ta ẹni ó lọlẹ̀ Lárúbáwá láyà. Orí yẹn pọ̀, orí yẹn pọ̀, ó bù háyà tó wá já sí pé lónìí lọ́dọ̀ ìjọba Ádámà ni, ní gbogbo bí Ádámà ni. Tó bá yẹ pé eré òṣèlú ní àwọn kan ti wà nínú Markaz yẹn rí tí wọ́n ń rúlu bẹ̀, tó yẹ pé Amẹ́ríkà ni wọ́n ti lọ máa gbatẹ́gùn, wọ́n èyí jókòó nínú Markaz, wọ́n lè má sí ilé lóṣù 3. Àsìkò tá à ń sọ yìí, ẹ́rà yẹn ọ̀pọ̀ àwọn ọmọ kan fẹ́ di 419 tán. Kọ́lọ́n tó wá lo bàbá yìí ṣàfọ̀mọ́ tòun ti bẹ́ẹ̀, wọ́n ń jà lógun, Ọlọ́run ò sì jà lógun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ogun yẹn gbọ́dọ̀ pọ̀ torí pé Ọlọ́run fúnra rẹ̀ ló fi sànà Muhammad lẹ́nu.
Tánàbí fi òye tó gbọ́dọ̀dọ̀ Ọlọ́run wí, ó ní likulli dhi ni'matin mahsud. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣoore fún láyé máa takò. Ẹ dákun, iná yẹn ti lọ, ó fẹ́ ṣílẹ̀kùn ẹ fún mi yàn dáadé. Naam. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun lójú yí wa pé kullu dhi ni'matin mahsud, gbogbo ẹni tá a bá ṣoore fún láyé, tá a dẹ̀ lára, tá a kẹ́, àà yóò lálátakò. Kí markasi ó lálátakò, kí mùdúrù markasi ó lálátakò, bólúwa mi ti fẹ́ nìyẹn, oríire yẹn ló fà á. Naam, àwọn èèyàn ń fẹ́ gbógun ti mùdúrù markasi. Ìwọ tó o bá tí wàá gbógun ti wọ́n, wọn àti ìmọ̀ ẹ lọ́rọ̀. Ibi arákùnrin obìnrin yìí ti wá kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àmọ̀ràn fún Mudirul Markaz. Níbo ya lára ọ̀ràn tí Mudirul Markaz wá dá lọ́dọ̀ tiẹ̀ gangan, ẹ má dé mọ́lẹ̀ o. Níjọ́ tí wọ́n ti announce Markaz hajj, iṣẹ́ hajj yìí làwọn sì ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, wọ́n sì mọ irú fálù àti quality tí Markaz lè sáàfù àwọn èèyàn. Gbogbo èèyàn ò fẹ́ bá Markaz. Èyí ń ìyá àdògán ibi ẹ̀ṣẹ̀ àwọn ibi tí mòdúró ti bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ òun nù, ibi iṣẹ́ hajj yẹn, ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù. Bí àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj, ìyíhun ló bí sábàbí nígbà ó kó àwọn èèyàn lọ sí Jabalu Thawr, tó ń fi ń lọ ń sọ fún wọn bẹ̀ wípé èyí tí mùdírù ń sọ ohun wípé bàbá wa Abubakar kọ́ ní bẹ́ńbẹ́, kò sọ̀rọ̀ ní yìí ń wo, ẹ mọ́ dá lóhùn o, òun ní bẹ́ńbẹ́ o. La ilaha illallah, ibi wàhálà yẹn ti ń bọ̀ wánu. Ipò ẹlẹ́ẹ̀kẹta tí wàhálà yẹn wá dé, kàkí ń gbẹ̀ ní dé sí Nàìjíríà náà, ó tún dé, ó lóun ò tó bẹ́ẹ̀, òun ò ṣe kíní kan, àmọ́ ẹ mẹ́rin body language ẹ̀, ó fẹ́ bá bàbá yẹn jà, ó fẹ́ bá wọn jà, ó wà ní body language rẹ̀. Bí ò bá sì ṣe é, àlàáfíà ò ní dé bá, àfi kó ṣe ìyún ò ní láì fi nú. Kí ló wá kù ní pé kí la lè sọ? Gbogbo wọn ni wọ́n mẹ́ntẹ́ èèyàn lè sọ tí ó dùn Mudirul Markaz. Òun náà ni ẹ lọ sọ̀rọ̀ tó lè tabá Sheikh Adam, wọ́n mọ̀ pé yóò dùn Mudirul Markaz. Èyí òun ló bí ọ̀rọ̀ rábítà. Báwo ni rábítà ṣe jẹ́? Kí wá ní wàhálà tó tó bẹ́ẹ̀? Mo ti ẹ̀rẹ́ nìkan lánàá àbíjẹta tó ní ẹni ó kọ́kọ́ jẹ mufti ní Nàìjíríà, òun ni bàbá kan lókè ààrẹ. Ó ní wọ́n pè wọ́n jókòó lọ́dún náà, wọ́n ní kí wọ́n wá ṣe imtihan, kí wọ́n ṣe exam. Ó ní Sheikh Adam, Sheikh Gumi àti bàbá àwọn lókè ààrẹ. Ó ní lọ́dún náà bàbá àwọn lókè ààrẹ, la ilaha illallah, ó lóun ló wà nípò kíní. Ó lẹ́ ẹ máa wá àwọn tó ṣe ipò kejì àtẹni òru, ẹ máa wá aṣọ́hun. La ilaha illallah. Ẹ máa wo àwọn èèyàn bí wọ́n ti ń kúkúrọ́, ẹ bá wá bí wọ́n léèrè wípé àwọn àwo ni wọ́n jókòó, àwọn òwò ni lajnatul imtihana yẹn, àwọn àwo ni ìgbìmọ̀ tí wọ́n ń ṣẹ̀ sáàmù yẹn fún wọn, àwọn àwo ni wọ́n ní lọ́dọ̀ wàláálí. Ọlọ́run kò ṣíjú àánú wa, torí pé wọ́n ṣàfẹ́ bá Markaz jà, wọ́n fẹ́ bá Mùdírù jà, àfi kẹ́ ẹ bú Sheikh Adam. Ẹ worú ẹ̀ ń gbọ́ ṣẹlẹ̀ níwò tí bàbá yẹn bá wá sọ ọ̀rọ̀ kan, ó wàá sọ́dà láṣejù lọ́dọ̀ àwọn èèyàn. Irú ẹ̀ náà ló bẹ̀rẹ̀ yìí. Gbogbo ntẹ́ni tí wọ́n ń sọ àti tó dáa àti tí ò dáa tí ń wí kátikàti, kí lọ̀rọ̀ yẹn ọkàn tí bàbá yìí sọ náà ni pé ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ là ń sọ. Bàbá yìí ò bù, bàbá yìí ò sọ nǹkan kan. Wàláálí wọ́n rí i pé professional ní níbi ọ̀rọ̀ àtàǹpàkò, kò sí láì fi mẹ́. Ẹ rí i pé ń jò ní ṣe rí ìǹtẹ́ èèyàn bá ń ṣe ní òmò ẹjúwe tó gbapò lé lórí. Nígbà táwọn Sheikh Dahoud adamallahu hayata so tí wọ́n ń ṣe Bóyá 50 àbí 40 years anniversary njó ní, ẹ rí i pé professor kan náà wá tá à ń lérò pé n tó gba professorship lé lórí ọ̀rọ̀ mímọ̀ ni, àṣé lórí kéèyàn ké ni professor níbi ẹkún. Ara àwọn tí wọ́n fẹ́ balẹ̀ Sheikh Adama jẹ́nu níjọ́ tí wọ́n ń bú Sheikh Adama, tí wọ́n lálàsé wọn lórí social media yìí, àwọn ẹni yìí ò jáde kí wọ́n sunkún. Wọ́n wá bú Sheikh Adam, wọ́n bú Sheikh Dahoud, ẹnìkan tóun náà sì jẹ́ ọmọ wọn, tó já sí pé internal issue ni ló ṣẹlẹ̀ sí wọn. Nígbà tí professor yìí dé, ẹkún ló bẹ̀rẹ̀ sí ní prophesize tẹ́ fi mọ̀ pa. Mo wá wò pé ṣé professor yìí, àṣé kéèyàn sunkún ni wọ́n gba professor lé lórí. Ẹkún tẹ́ ẹ̀ sun níjọ́ tí wọ́n bú Sheikh Adam, ẹkún tó ẹ̀ sun níjọ́ tí wọ́n ń bú àwọn àfa ńláńlá tí wọ́n ṣe mímọ̀ tẹ́lẹ̀ fẹ́, wọ́n wá bú ọmọ ẹni yẹn, ẹ wá ń sunkún ẹnu pé ẹ fẹ́ dalé wọn rú. Mo wá wo bàbá yẹn títí pé, ah, ẹni yìí èsì kò sí nurul ilahiya lọ́dọ̀ àwọn eléyìí. Wọ́n kàn ń faṣọ bojú lásán ni. Wọ́n ń fẹ́ dalé Sheikh Ádámà rú, wọ́n sì fẹ́ dáàrin gbogbo ọmọ kéwú àti mùdúrù kan dàrú. Tí ìbá kí ló fẹ́ kún mẹ́, kí ló lọ fẹ́ kún mẹ́? Sọ àwọn èèyàn ó lè máa rí n tó ṣẹlẹ̀ yẹn. Bàbá tó sì lọ̀rọ̀, òun ti rí pé n tó fúyẹ́ ni lọ́dọ̀ tòun, mistake ni, àṣìṣe ni. Bó tiẹ̀ já sí pé lọ́dọ̀ àwa kan náà tá a jọ mọ inú ilé, ọ̀rọ̀ yẹn èyí sọ̀rọ̀ tó dá táwa náà mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ kìí ṣe gbogbo ọ̀rọ̀ inú ilé lèyìn ó mọ bọ́ ta ni ó mọ pariwo ẹ̀. Níjọ́ tí wọ́n ti ń sọ pé justice for bàbá kinní kan, ẹkún mélòó lẹ́sùn pé kí iṣẹ́ bàbá yẹn kó má bàjẹ́? Ẹkún pé wọ́n bú Sheikh Daud tó jáfa àti wa lẹ́wà ń sun. Bàbá yẹn náà sì mọ̀ wípé ṣe ìtọ́nù ló fẹ́ gbógun, ẹ̀yin náà sì pẹ̀lú ẹni tó fẹ́ lò. Ṣé professorship tẹ́ gbà, ṣé kéèyàn sunkún lẹ gbà lé lórí? Ṣé ìbẹ̀rù Ọlọ́run lẹ fi sunkún ni? Níbo lẹkùn ní wà? Hina yusabu Sheikh Adam, níjọ́ tí wọ́n ń bú Sheikh Adam bí shatmi minal aqwal alfasha, níbo lẹ́wà? Ẹwà láyé. Níjọ́ táwọn kan fẹ́ gbégbèsè kí wọ́n rí i pé wọ́n bẹ́ ẹni tó ṣèṣe sí yẹn wí, nínú yín ló bọ́ta lẹ́nìkan fílẹ̀ kan yáfi ẹ̀. Àmọ́ níjọ́ tí wọ́n ṣe mistake, tí kan nínú yín lọ sọ̀rọ̀ Sheikh Adam, tí wọ́n wá sọ̀rọ̀ bàbá tiyín pé bàbá yín ò kọ tíra, bàbá yín ò ṣe kinní kan, ẹ mọ wàhálà tẹ́ ẹ fà. Ìyín ò ní pé ẹ fi abẹ́rẹ́ gúnra yín kẹ́ ẹ tó fi gún ọmọ ẹyẹ. Ẹ mọ irú wàhálà tẹ́ ẹ ṣe. Kò mà sọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí mùdírù tán. A máa rí mùdírù ilé kéwù kan nìbàdàn tó já sí pé nàmúrúsù lòun, nàmúrúsù tóun ń bú mùdírù Markaz tó ní fìràwọ̀ wà lálẹ́, nàmúrúsù lòun. Òun làbúrò tí wọ́n ń bá wọn fà yìí. Wọ́n mọ̀ tí nínú wọn mọ́lé láìpẹ́ yìí, bí àwọn 11 ni wọ́n sun station mọ́jú yẹn pinlẹ̀ ogun ká fi yọ wọn lẹ́nu. Naam, ẹ wá rí wípé ọ̀rọ̀ tí Mudirul Markaz sọ yìí náà ni pé ọ̀rọ̀ tá à ń sọ yìí o, ọ̀rọ̀ rábítọ̀ yìí, ọ̀rọ̀ rábítọ̀ yìí èé sọ̀rọ̀ àtàǹpàkò. Kí lè bú mẹ́? Wọ́n bú ọ, àmọ́ nítorí tó o ti nínú tẹ́lẹ̀, toró o ti àtáàkì wọn lẹ́ẹ̀kínní, o ti àtáàkì wọn lẹ́ẹ̀kejì, lẹ́yìn tó tún wá sọ pé o ti bẹ̀bẹ̀ pé o tó bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ kó o ní tíra lọ́wọ́ ẹ pé ẹnìkan Abubakar ní bẹ nínú Garusaur wà lọ ń kó tíra jáde. Ẹ wá rí àyà kan mú wánú al-Qur'an, minal ayati allati dhakara asma Abubakar, nọ́ọ̀sù kan tó dárúkọ Abubakar kò sí mẹ́. Àwọn èèyàn tún wá rí àdìláàt wàdàhàt minal kutubil ahadith bí anna Abubakar laysa fil ghari ma'a nabi, pé Abubakar kọ́ ló wà nù kùtù pẹ̀lú ànábì. Tòun ti bẹ́ẹ̀, ẹ máa fẹ́ lu tíra yẹn pa ni. Tó bá lọ já sí pé Sheikh Adama ló kọ tíra yẹn, ẹ nìkan lọ sún ni. Àmọ́ nítorí pé al-Imam al-Bukhari àwọn ni wọ́n kọ tíra yẹn, kò sọ́gbọ́n tẹ́ ẹ̀ dá sí, kò síbi tẹ́ ẹ̀ yí sí, ọ̀rọ̀ náà má padà wá kúdò ní. Naam, wọ́n lọ́rọ̀ yìí sọ̀rọ̀ àtàǹpàkò. Òkè sọ̀rọ̀ àtàǹpàkò ni. Kí lè bú ni pọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sọ̀rọ̀ àtàǹpàkò? Nígbà tẹ́ni wá fẹ́ sọ̀rọ̀, kò wá ní ládàbí, kò ní làákàyè, torí pé ó fẹ́ jà tẹ́lẹ̀, ó wá lọ gbé fọ́tò Mudirul Markaz, ó gbé síbẹ̀.
Naam, jẹ́ kájọ wá wò ó. Wá ń fi rẹ̀ wò pé mo jù ọ́ lọ, mi ì ṣẹgbẹ́ rẹ, èmi ti ń ṣe báyìí nígbà báyìí, mo ti la ilaha illallah. Láti bo sí bo, baynaha wa bayna al-mudir shattani bayna as-samai wal ard, láàrin sánmà tílẹ̀ wọ́n jìnà síra wọn. At-taswiya baynaha wa bayna al-mudir, ó dẹ̀ ń wo rẹ̀, ó dẹ̀ ń ṣe rẹ̀ kàbàlà. Ó wá bá kinní yẹn débi ọ̀rọ̀ mímọ́. Jájọ máa wò nahiyatul wiladiya, tá a bá lọ ságbègbè bíbí, ṣé ìwọ àti mudirul markaz wọ́n lè fi yín wọn ra? Mudiru dá níjíà bàbá, ó tún dá níjíà ìyá. Wọ́n lè ká ìyá wọn kán wá lẹ kinní kan mọ́ wọn lọ́wọ́ tí ò dá. Èyí tóun sì ń ṣe yẹn ń tẹ́ fi mọ̀ pé bàbá rẹ̀ ló dá, ìyá ò dá. Ṣẹ́rí bí ọ̀rọ̀ àná Muhammad sallam bó tiẹ̀ já sí pàdé ìsinú, àwọn àáfàá sọ pé dọ̀ọ́ìfù ni, àmọ́ ó ní ẹ̀kọ́ tó wúlò nínú. Wọ́n ní iyyakum wa khudaraha diman. Ànábì ní ẹ ṣọ́ra o fáwọn ebò lórí àtàn, ebò lórí àtàn. Wọ́n wá ní ya Rasulallah wa ma khudaraha diman, àwọn ebò lówó lebò lọ àtàn. Ó ní al-mar'atul hasana, obìnrin tó dá tó fáyìn, minal munbiti su, àmọ́ bí tí obìnrin yẹn ti wá tó ti jáde wá, ibùsùn burúkú ni. Ìyẹn náà ni pé ẹ̀fọ́ orí àtànú. Ẹ lọ wádìí irú ìyá àti ẹ̀yin, ẹ mọ̀ pé bí irú ìyá àtàǹpàkò náà ni, torí pé bàbá rẹ̀ ò rí bẹ́ẹ̀, bàbá rẹ̀ dáa tí gbogbo èèyàn mọ̀, àmọ́ ọ̀dọ̀ ọ̀yá ló ti fail. Ẹ sì rí i pé ṣẹ́rí ànábì náà dẹ̀ sọ bẹ́ẹ̀. Ha, ó ní takhayyaru linutfikum, ẹ wo bí tẹ́ ẹ fẹ́ da àtọ̀ yín sí dáadáa o, ẹ ṣẹ̀ṣà bí tẹ́ ẹ fẹ́ da àtọ̀ sí. Ó ní fa innal irqa dassasun, torí pé ẹ̀jẹ̀ obìnrin yóò lápa lára ọmọ téèyàn bá bí. Ìyí ò ló fi já sí pé ní àáfàá wa kan wọ́n ń pè ní Abul Aswad Ad-Duwali. Nígbà táfà yẹn ń sọ̀rọ̀, ó kó àwọn ọmọ jọ nígbà táwọn ọmọ ti dàgbà. Naam, ẹ dákun, kí ni nẹ́tíwọ̀kì yìí ó ti fẹ́, ó fẹ́ kú, ẹ jẹ́ n plug ẹ̀ mọ́. Abul Aswad Ad-Duwali nígbà àgbà dé, ẹ má bínú. Eléyìí kọ́. Naam. Ṣé tí ẹ̀kọ́ leléyìí ni? Ẹ jẹ́ ká má bínú, network mi yẹn ní. Naam. Abul Aswad Ad-Duwali nígbà tó tọ́ àwọn ọmọ títí tí wọ́n dàgbà tán, ó wá pè wọ́n jókòó. Ó ní ahsantu ilaykum kibaran wa sigara. Ó ní mo ṣe dáadáa sí yín nígbà tẹ́ wà ń kéékèèké, mo tún tọ́jú yín nígbà tẹ́ dàgbà tán. Ó wá yà àwọn ọmọ lẹ́nu yìí pé àti ẹ̀gbọ́n nígbà tá a kéré, nígbà tá a tún wá dàgbà, àgbọ́ yẹn náà. Àmọ́ kí wọ́n tó bí wa, ẹlẹ́ẹ̀tún ṣe dáadáa sí wa ńgbà náà. Bàbá níbẹ̀ ni. Ó ní ẹsẹ̀ ẹjẹ́ àwò. Bàbá ní akhtartu minal ummahati ma la tasubbuna biha. Nígbà mo fẹ́ fẹ́ ya yín, mo rí i pé mo lọ́ọ́ ṣẹ̀ṣà ìyá tí wọn ò ní fi bú yín. Ẹ dàbí pé naam. Ẹ má bínú, kíní yóò tí ì dúró. Jẹ́ ń check ẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ ká máa manage ẹ lọ bí ṣe ń manage ẹ lọ yìí. Naam. Àfáàní akhtartu lakum minal ummahati ma la tasubbuna biha. Mo yan ìyá tí yẹ pé ayé ò ní fi ìyá náà, wọn ò ní fi bú yín. Naam, ìyẹn ò lọ bẹ́ẹ̀. Ẹ wà ní pé náhíyà bíbí ọ̀nà wọn kọ́kọ́ jìnnà síra tó ń fira rẹ̀ kẹ́gbẹ́ wọn, ọ̀nà jìn. Tá a bá ń sọ̀rọ̀ bíbí, ẹ lọ wo Sheikh Adam, ẹ wo apá ìyá wọn, ẹ wo apá bàbá wọn, Ọlọ́run ò ní kí àbùkù wà ńbẹ̀. Naam, ìkànnù. Tá a bá wá kú ńbẹ̀, tá a wo náhíyà tarbawiya, náhíyà bí wọ́n ṣe gbà kọ́ wọn lẹ́kọ̀ọ́, ṣèyàn gbọ́dọ̀ fi irú òun nì máa wé Mudiru Markaz lọ́mọ tá a tọ́, tá a pe àwọn wòlíì Ọlọ́run kan wá sọ lóókọ. Bóyá kí ni ṣe ń lọ ṣá. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ló ń dà mí láàmú. Tó, alhamdulillah. Àkọ́kọ́ ni wípé lọ́nà bíbí wọ́n jìnnà síra, lọ́nà ẹ̀kọ́ káwo bí wàá ni wọ́n ṣe tọ́ wọn. Nígbà tí wọ́n bí Mudirul Markaz, ẹ mọ àwọn tí wọ́n wá fún wọn ló kọ́ ni ọmọ tí Sheikh Adama dà níyàn sí, kò ṣeé fi jọra wọn, kò ṣeé fi jọra. Náhíyà títọ́ wọ́n fi wìláyà tọ́ Mudirul Markaz ni Sheikh Adama dà níyàn ni. Ọ̀nà tí wọ́n sì fi gbà kó Mudirul Markaz jáde, wọ́n ṣe bẹ́ẹ̀ kó ọmọ kankan. Tàbá ń sọ náhíyà sùlùkí àkásọ bí ìwà wọn jọra wọn. Káwá wo náhíyà ọ̀rọ̀ mímọ́, kírú obìnrin ní máa fi rẹ̀ wọ́n Mudirul Markaz níbi ọ̀rọ̀ mímọ́, kí lòun gangan mọ̀? Nígbà Ọlọ́run fẹ́ wá mú, ó ní balaga yabtaguna min fadlillahi warduwana, ó ní min balaga inna lillahi wa wo bọ́lọ̀ ń ṣe kọ́ sáré yẹ̀yẹ́. Kò wá sọ̀rọ̀ tí Mudirul Markaz dá o tó ń bí gbogbo nǹkan yìí, tẹ́ ẹ̀ ní rẹ́ nìkan kó sọ̀rọ̀ kò ju àwọn nǹkan báyìí, àwọn nǹkan tí mo fẹ́ kà yìí lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, kí ló kọ́kọ́ fẹ́ dá wàhálà alẹ̀ lórí ọ̀rọ̀ rọ́bìtọ̀? Ṣé kàfílà ń ṣe rọ́bìtọ̀ ni? Kí ló kàn pẹ̀lú rọ́bìtọ̀? Ṣóun bá wọn ṣe tó fi di wàhálà ni? Àkọ́kọ́, àwọn ọ̀rọ̀ tí Mudirul Markaz dá, an-nasikhu wal-mansukh, ẹ máa kọ́ ilẹ̀ o. Mudiru sọ̀rọ̀ al-hijab, ní tí wọ́n kọ́ mú dání nù tó kọ́kọ́ bí ọ̀tá o, ó ń takò hijab. Wọ́n sì mọ̀ pé tí Mudirul Markaz ń sọ ń gbà náà ní an-niqab, àmọ́ àwọn èèyàn ń yá al-hijab lò fún niqab. Bàbá yẹn tún sọ dé wípé ṣé mo ní kẹ́ni tí ń bojú ó má bojú mọ́ ni? Àbí ṣé mi ò láwọn àáfàá ń bí táwọn ìyàwó tí wọ́n ń bojú ni? Àbẹ́ni tí ń bojú èèwà Markaz ń bí ni? Wọ́n kọ́ mu dání, ó ní ìjáàbò dá o, ó ní ìjáàbò dá o, ó ní kò sí ti ń jẹ́ ìjáàbò. Èyí tí wọ́n sì ń sọ kọ́nù. Lára àwọn àáfàá tí wọ́n takò wọ́n gbà náà, tí wọ́n ní ọ̀rọ̀ aláìmọ̀kan ni bí èèyàn bá ṣerú ẹ̀, àwọn náà ni wọ́n padà tún wá jáde, tí wọ́n padà ní kí ní ṣe yín? Àwọn àáfàá ti sọ̀rọ̀ lórí rẹ̀. Ìyẹn kan nù. Lẹ́yìn yẹn, wọ́n bọ́ sórí ọ̀rọ̀ wípé Mùdírù ń bú, ó ń bú Bukhari, ó ń takò Sahih Bukhari, ó fẹ́ bà Sahih Bukhari jẹ́. Àmọ́ lónìí, alhamdulillah, Sahih Bukhari yẹn làwọn ọ̀tá ìsìláàmù fẹ́ fi destroy ìsìláàmù pátápátá yìí tí ìbá ṣàánú Ọlọ́run. Ẹ mú yí ẹni tí ò kírun mọ́, ẹ mú yí ẹni tí ò ṣe ìsìláàmù mọ́ nítorí ọ̀rọ̀ Sahihul Bukhari àtàwọn tí ń bẹ́nu rẹ̀ tó ń dọ̀tí ànábì àtàwọn ìwé àdísù míì tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ ogun ni. Ẹ má jẹ́ kí nǹkan yìí ó dé, kó tó dé ẹjá tètè parẹ́.
Àwọn nǹkan yìí ò sí pẹ̀lú ànábì, wọ́n gbà. Nígbò dé nísìn táwọn kan wá dé tí wọ́n lánàbì, ànábì ṣe kinní kan, ànábì ṣe gbá, ànábì ṣàwo, láwọn tí ò dá wọn bọ́ ta kí wọ́n sọ nǹkan kan. Tòun ti bẹ́ẹ̀ tíra yẹn ló fálù lọ́dọ̀ wọn ju ìdọ̀tí tí wọ́n ń ta sára ànábì lọ ni. Ó tako hijabu, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nu. Nígbòya wọ́n ló ń bú Sahih Bukhari, nígbòya wọ́n ló ní kò sí tó ń jẹ́ an-nasikhu wal-mansukh. Ṣẹ́rípọ̀ di mẹ́ta. Ẹ máa wò wọ́n o, wọ́n pa alukur'anu rẹ̀ débi pé wọ́n tún fi nasul Injil wa Taurat, ọ̀rọ̀ ọ̀nù Báíbù, wọ́n tún fi pa odidi àyà rẹ̀ nínú alukur'an. Kẹ́nìkan wá lóun professor, kẹ́nìkan lóun gba doctorate níbi ọ̀rọ̀ mímọ̀, kí làákàyè ẹ̀dẹ̀ dóríkodò, kán dẹ̀ mú Báíbùl, kán dẹ̀ fi pa alukur'ani rẹ̀. Azani yàtò wàzani fájìlìdú kulla wahidin minhum mi'ata jaldatin làlùkùránì sọ. Áyà èyí tí wọ́n mú wá tán láwọn fi pa áyà yẹn rẹ́, òun náà ni wàṣẹ́ìkhátù wàṣẹ́ìkhù wàṣẹ́ìkhátù ìdá sánàyà farjumuhuma. Ọ̀rọ̀ ọnú Bíbélì mọ̀ ní báíbù, wọ́n tún pa Kùránì rẹ̀ lọ́dọ̀ àwọn sàlàfíà yìí, látara pé àwọn kan wá gbà Ìsìláàmù lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, wọ́n gbé àwọn ìrònú yẹn, wọ́n gbé wá sínú Ìsìláàmù fún wa. Àṣenáṣekù títí wọ́n fàdíìsì pa Kùránì rẹ̀, wọ́n fọ̀rọ̀ àwọn ìjìmọ̀ pa Kùránì rẹ̀, wọ́n tún mú ọ̀rọ̀ Bíbélì fi pa Kùránì rẹ̀, wọ́n pè ládìsù àná Muhammad. Àdánwò wa bá wa débi pé a tún rí ọ̀rọ̀ báíbù báyìí, a tún máa pè ládìsù. Bàbá yẹn wá ń bá wa sọ àgbáńjọ náà. Ogun yẹn wá dé ní ìsìn, ogun yẹn ló wà nílẹ̀ lọ́wọ́ yìí tó fẹ́ dọ̀tí Ìsìláàmù yìí, tí wọ́n ń yẹ̀yẹ́ Ọlọ́run, tí wọ́n ń yẹ̀yẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Táwọn rádìsù tí ó máa ròyìn ojú pẹ̀lú Ọlọ́run, tí ó máa ròyìn ẹsẹ̀ pẹ̀lú Ọlọ́run, tí ó máa ròyìn apá pẹ̀lú Ọlọ́run, tí ó máa ròyìn oríkèéríkèé ara pẹ̀lú Ọlọ́run. Tálùkùránì dẹ̀ ń sọ pé laysa kamithlihi shay'un fil ardi wala fis sama wala tadribu lillahi al-amthal walam yakun lahu kufuwan ahad. Alukurani yẹn ò ní wúlò lọ́dọ̀ wa. Wọ́n ti gbé àwọn ìwé yẹn lé wa lọ́wọ́, ó wúlò jà Alukurani lọ. Ogun yẹn ló dé lónìí yìí o. Tó bá ń sọ ń sìn pé táwọn kan wá ń sọ pé àṣegidi ní àlá, àwọn àmọ́ bínú. Ẹ mọ bíbélù tẹ́mí àti ròyìn Ọlọ́run ni nínú àwọn àdísù kan tí wọ́n ní Ọlọ́run dádé góòlù, ó wọ aṣọ gíríìnì, pé ọ̀dọ́ ni, irun rẹ̀ ta kókó. Tálùkùránì dẹ̀ ń sọ nǹkan míì tí bàbá yìí dá láwùjọ tí wọ́n lérò pé ó yẹ ká lórí pé ń sòdodo. Nínú ẹ̀ náà ni pé bàbá yẹn sọ pé an-nasikhu wal-mansukh, kò sí àyà kan nínú Alukurani tí máa pa àyà kan rẹ̀. Kò sáyà kan nínú Alukurani tí máa pa àyà kan rẹ̀. Kò sí, kò sí títí dòní, kò sí, kò sí títí dòní, kò sì ní sí títí láéláé. Lára ọ̀ràn tí bàbá yẹn dánù ni inshiqaqul qamar. Lára yí pé àwọn irọ́ kan ń bẹ tá à ń pa, táwọn kan rọ kalẹ̀ lánàá nítorí àti fi sọ pé ànábì tóbi. Gbogbo wa la mọ̀ pé ànábì tóbi, Ọlọ́run ló gbé e tóbi. Kò ní ìdí ká ẹ̀ṣẹ̀ lọ wá nǹkan tí ò sí fún káwa máa fi sọ pé ó tóbi. Káwa ní inshiqaqul qamar nínú iṣẹ́ ìyanu tó ṣe náà ni wípé òṣùpá ó pín sí méjì, àwọn méjèèjì wá wálẹ̀, ìkan lọ sórí òkè kínní, ìkan lọ sórí òkè kejì. Láwọn nǹkan tí ò ṣẹlẹ̀, àwọn àfáà tó wá máa parọ́ jọ sórí àwọn wẹ́bsáìtì míì pé àwọn raptures tó wà lára tẹ́ bá lọ wo múnú léni, ẹ rí i pé ibi tó ti pín sí méjì yẹn, oríṣiríṣi irọ́ tí ò ṣẹlẹ̀ rí. Ọlọ́run sọ̀rọ̀ ọjọ́ àlìkìyámọ̀, àwọn àfáà wa ń tú sí pé òṣùpá ti pín. Ọlọ́run ní iktarabati sáà, ìkìtàrọ̀bàtì sáà. Ìntọ́lọ́wọ́n bá ń sọ ń bẹ̀ ni pé nígbà tálíkìyámọ̀ bá dé, wàǹṣàkọ̀tìl qamar, òṣùpá máa pín sí méjì, oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí pé ìmọ́lẹ̀ ò ní sínú sánmà yìí mọ́, ilẹ̀ ni ó tàn iná, ilẹ̀ inú sánmà yìí ni ó tàn. Ìyẹn Ọlọ́run fi sọ pé isa sàmáwò ń fatàrọ̀, isa ṣàmùsù kò wìrọ̀, wàjúmi àti ṣàmùsù wal qamaru. Ìgbà wo ni yóò ṣẹlẹ̀? Ọlọ́run sọ̀rọ̀ ọjọ́ àlìkìyámà. Ibi tó bá ti fẹ́ sọ̀rọ̀ àlìkìyámà, fíìlù mọ́dí ní máa lò láti fi ṣe tàkíìdù ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Láti fi ṣe tàkídù ọ̀rọ̀ tó fẹ́ sọ, àwọn afáwà tu wọ́n lọ rọ ìtàn fún. Òṣùpá kankan ò pín sí méjì lójú ayé àná Muhammad. Àwọn tí wọ́n wá lò pé àwọn ọ̀rọ̀ yẹn ṣojú wọn, àwọn ọmọ tí wọ́n mọyàn lọ́wọ́ lásìkò tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ọmọ tó wà lọ́mọ ọdún 2, àwọn tí wọ́n dàgbà, wọn rí nǹkan kan sọ ń pa rẹ̀. Lára ẹ̀ṣẹ̀ tí mùdírù ṣẹ̀nu nínú ẹ̀ náà ni wípé báwo ni wọ́n ṣe ń dá màláìkà lónìí, pé àwọn èèyàn ń dá màláìkà. Wọ́n sì ti púrúfù ẹ̀, wọ́n sì ti ṣàlàyé, ẹ̀yin náà sì ti gbọ́ bẹ́ẹ̀ níjọ́ tí àfáàwọ̀ almahadisu Adéwọ̀lú tó lọ ṣàlàyé ní conference, gbogbo àwọn tó bú mùdírù lórí ẹ̀, wọ́n lanú lẹ̀, wọ́n fẹ́ẹ́ lè kó sínú Adéwọ̀lú ńjọ́ náà tí wọ́n rí nǹkan kan sọ. Lára ọ̀ràn tí bàbá ní dánù o, lára ọ̀ràn tí bàbá yẹn dá ni pé la rajima fil Qur'an wala fi sharia arrajima thani, kan lé èèyàn lókò pa gẹ́gẹ́ bí ẹni tó ṣe ṣìnà lọ́kùnrin àti lóbìnrin, kò sínú al-Qur'an, kò sínú Islam. Lára ọ̀ràn tó dánù, wọn ló ń ba súnà jẹ́ ni, ó ń pa súnà ni. Nínú ẹ̀ náà ni pé al-qatlu fi dini laysa liman taraka al-Islam, kan pààyàn nínú Islam yìí kò sí fẹ́ni tó fi Islam lẹ̀ tó lóun ò ṣe mọ́. Torí ara àwọn tí wọ́n fi Islam lẹ̀ lójú ayé àná Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí ò pa wọ́n, bí Musailimatul Kazzab al-Yamani. Ṣebí Kazzab ló pé ó kódà ó bá a débi pé ní ó pinra rẹ̀ lánàbí Ọlọ́run. Bàbá yìí ní kò sí. Ṣé lèyí làwọn ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀? Àìmọye àwọn èèyàn tí wọ́n fi Islam lẹ̀ lójú ayé ànábì náà, tánàbí ò sì pa wọ́n. So láàárọ̀ ọ̀ràn tí bàbá yìí dá, lọ ka eléyìí ní Sunanul Bayhaqi, mi ò àti tiẹ̀ tíra àfọwọ́ Ibn Khaldun, tàríkù wọn, mi ò fẹ́ lọ́bẹ̀. Nínú ọ̀ràn tí bàbá yìí dá náà ni pé al-Islam laysa dinu tashaddud, Islam yìí ṣẹ̀sìn le koko, ká máa le koko mọ́yàn, ká lè mọ́ bàbá, ká lè mọ́ ìyá, ká lè mẹ́bí, ká lè má àwùjọ. Kí wá ní tí bàbá yìí ń sọ tó fi dèèyàn burúkú láwùjọ yìí? Kí ni Mudirul Markaz, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ó ní Islam yìí ṣẹ̀sìn ilé kókó. Ṣé yẹn ló fi ṣẹ̀ wá? Lára ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá náà ni pé bàbá sọ pé àtàwádùn lil walidi walil kabir bil inina. So ká máa tẹríba fáwọn òbí wa àtàwọn tó jù wá lọ pẹ̀lú títẹ̀, pé kò sí ní tó burú mbẹ̀ lábẹ́ Islam. Nínú wọn mọ̀ tí ń rádìsì yẹn nísìnyí, rádìsì yẹn ò dáa, pé kò sí lálàáfíà, kò fẹsẹ̀ ńlẹ̀. Wọ́n mà tó ń bára wọn jà lórí ẹ̀. Èyí tó sọ ní ìsìn, òun náà mà wà láyé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, táwọn èèyàn ń kóbo mùdírù ńgbà náà, tóun náà ń kóbo wọn. Lára ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ ni pé terrorism, ká máa pààyàn lọ́nà tí ò dáa lórúkọ Islam, banditry kò sínú Islam. Ṣèbóhun lẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ wọ́n tí wọ́n fi lọ collaborate pẹ̀lú Gumi nílẹ̀ Haúsá lónìí nísìn, tí wọ́n fi dọ̀rẹ́ ẹ̀ nítorí pé wọ́n fẹ́ jagun pẹ̀lú Mudirul Markaz. Kí lẹ̀ṣẹ̀ bàbá yìí gan? Ààrẹ nìkan tó accuse bàbá yìí, ó jí òun lówó, ó gbá òun, ó já òun lólè, ó ṣàṣemáṣe pẹ̀lú ọmọ òun, ó ṣàṣemáṣe pẹ̀lú ìyàwó òun, ó ṣàṣemáṣe pẹ̀lú nǹkan ní òun. Ààrẹ nìkankan. Alhamdulillah, yá owó kan dà wá pọ̀, ó gbé sá lọ. Ààrẹ nìkan nù yín. Ẹnu tí bàbá yẹn ń pariwo náà kọjá yí pé àwọn àhàdísù kan bẹ tó ń dọ̀tí Islam. Hunaka ahadithun tudannisul Islam war rasul. Àwọn àdísì yẹn ń dọ̀tí Islam, ó ń dọ̀tí ànábì, tó sì já sí pé àdísì yẹn ó já wọnú àwọn ìwé látọ̀dọ̀ àwọn ọ̀tá ẹ̀sìn ni. Torá àwọn ni wọ́n kọ́kọ́ mọ nǹkan kọ, àwọn ni wọ́n kọ́kọ́ ní máṣíìnì tá a lè fi tẹ nǹkan, wọ́n rí tàlùkùránù ṣe. Ṣé yẹn ni bàbá yìí ṣe pé òríyá tó dì níyà kíka jẹ́ kẹlẹ́sìn ó ṣẹ̀sìn rẹ̀, lakum dinukum waliya dini. Ẹ jẹ́ kí mùsùlùmí ó ṣẹ̀sìn ẹ̀ torí pé Ọlọ́run ló fẹ́ kó wà, ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì ó ṣe tiẹ̀, Ọlọ́run ló fẹ́ kó wà. Ṣé yẹn lọ̀rọ̀ tí bàbá yìí dá? So ara tí bàbá yìí ń sọ ni pé akhlaqur Rasul, ìwà tánàbì ní tá a fi ń ròyìn ànábì, kò sí lára àwa tá à ń pera wa ló ń súnnà, kò sí lára wa. Àti pé ara ìṣe tí bàbá yìí ṣe ni pé ìwà tá à ń wù ń bẹ̀, ìwà sàlàfíyà yìí, arakatun sayasiyatun, Araka kan ni, movement kan ni tó jẹ́ political movement láti destabilize Muslim organization, láti má jẹ́ kọ́rọ̀ wọn jọra wọn, láti má jẹ́ kọ́rọ̀ wọn yéra wọn ni wọ́n torí ẹ̀ gbé kalẹ̀. Amẹ́ríkà sì ni, àtàwọn Zionist, àtàwọn Jewish. So àwọn mùsùlùmí ṣe ń tẹ́ ẹ fẹ́ ni pé ọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ kan. Kí lọ́rọ̀ tí mùdírù sá tàrí mọ́ ahalallah pé ẹ má sọ ń tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ dé wọ̀, bí kẹ́nìkan sọ pé wọ́n lè sin ajá. Ṣáwọn èlé ẹ wá mú tọ́píìkì kan wá tí mùdírù yìí wá tírìtì tó wá já sí pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tẹ́ ẹ torí ẹ̀ ń pe bàbá nìlá láì mọ̀ kán yẹn. Ẹ mú tọ́píìkì kan wá tí bàbá yẹn tírìtì tí ò padà rí bẹ́ẹ̀. Ọmọ ànábì òkú lọ́jọ́ ọdún léyà, èmi ti wí yìí òní 23, 24 years ago ló ti di wàhálà sí mi lọ́rùn. Ànábì ò lọ gbàrún wá ń sánmọ̀, Ọlọ́run pa á láṣẹ kó máa kírun ni. Ẹlòmíì má sì fẹ́ lè kú nítorí ẹ̀ pẹ̀lú àwọn irọ́ in tí ò sínú Al-Qur'an á dẹ̀ mọ́ lu mọ́. Ìyẹn rí kò jọ wá lójú, kò yẹ kó jọ wá lójú, torí pádò gan lòun kò dẹ̀ sígi tí wọ́n lè kó síbẹ̀, kò sígi, kò sẹ́ni tí ò lè kógi síbẹ̀. Ṣe èèyàn rẹ̀ kan nígbà tí èèyàn bá ń ṣe fáàrí pé òun ní tíra fátàǹpàkó ní o, inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé wọ́n wá sọ fún ẹ pé tíra yẹn ọ̀rọ̀ Ìsìláàmù ní ń sọ? Tíra àtàǹpàkó tí ń wí kò yàtọ̀ sí irú ọ̀rọ̀ táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá máa ń sọ wípé obìnrin tó bá nípọn lẹ́yìn ẹsẹ̀, obìnrin tí ń bá ń tiró rìn, obìnrin tí ń bá ń fẹsẹ̀ tilẹ̀, tí wọ́n máa sọ pé eléyìí oníjọ̀gbọ̀n ni, oníkinní kan ni nínú òye wọn. Tíra yẹn èé ṣe tíra Islam, tíra àtàǹpàkò. Ṣó mọ̀ pé tíra náà wà? Ó tí ì sọ yìí fún wa tó sọ wípé bẹ́nu èèyàn bá ṣe rí lábẹ́ rẹ̀ ó ti rí. Kéèyàn á máa fi tíra yẹn ṣe fáàrí pé òun ní tíra kan, tíra tí ò wúlò, òye lásán ni, èmi ò rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Àní àwọn àkọọ́lẹ̀ àwọn tíra kí wọ́n yéé ṣe tíra Islam, tíra táwọn èèyàn kan kọ, wọ́n kọ̀kọ́ nǹkan ńlá ẹ̀dẹ̀ máa sọ pé tíra tíra pé bí ìgbà tí wọ́n kọ̀wé náà ni. Alukurani nìkan ní tíra tó fálù lọ́dọ̀ mùsùlùmí. Gbogbo èyí tó kù ẹbí ìgbà táwọn èèyàn kọ nǹkan ni, irọ́ lè wà ń bẹ̀, èyí tí èsì ọ̀rọ̀ lè wà ń bẹ̀. Ṣèbáárẹ̀ èyí táwọn èèyàn náà kọ tí wọ́n ní bá bẹ́ èèyàn bá ti rí lẹ́ẹ̀fì mọ bí bẹ́nu èèyàn bá ti rí lẹ́ẹ̀fì mọ bá bẹ̀rẹ̀ ti rí. Ẹ̀yin ẹwẹ́nu àdògán, ẹwẹ́nu ẹ̀ tẹ́ fi mọ̀ pé nǹkan ṣe, nǹkan ṣe, ò dá ńlé, ò dá ń ta, ò balẹ̀ yín jẹ́, ò wá ń fi rẹ̀ ẹwẹ́ni tó tó lé wọn ṣe tó lè ríbi tọ́ka sí. Ìwọ tó lágbà ńlé yín, tó lẹ́nìkan tí wọ́n ń fọ̀rọ̀ lọ, àbẹ́nìkan tí wọ́n ń sọ èyí tẹ́ fi mọ̀ pádògán eléyìí, ẹni tó jókòó ní jókòó ìyá àyàwó, tó sì tún jókòó ń jókòó bàbá àyàwó, tó wá padà tó wá lóyún fún ọkọ tí wọ́n fi so yìgì ọmọ tó já sí pé òun gangan ló tọ́, ọmọ ìyá kan náà bí ọmọ bàbá kan náà sì ni wọ́n. Ológun ọdún lòún gbà lọ́wọ́ rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ló sì gbé, òun ló tọ́, òun ló jókòó introduction fún gẹ́gẹ́ bí ìyá àti bàbá. Kan á tún ká ẹ mọ́dí wípé ó wá rí àtàǹpàkò ẹni yẹn náà gẹ́gẹ́ bí ìwèrè ara ẹ̀, ó wá tún fa ẹni yẹn mọ́ra, ẹ̀ wá jọ ń bára yín sùn débi pé ọmọ tó tẹ́ ẹ ti so pọ̀, tẹ́ ẹ pé èrò láburú ẹ lórí tí wọ́n ṣe ìyàwó, kó wá já sí pé wọ́n ló padà fẹ́ sọ́mọ nìwọ. Ó mọ̀ pọ́rọ́ àtàǹpàkò yìí àdánwò nínú ìgbésí ayé ẹ̀ tó ń ba ayé rẹ̀ jẹ́ lọ. Àtàǹpàkò yìí ló ba ayé ẹ̀ jẹ́ débi tó dé yẹn. Ó lọ wo àtàǹpàkò ẹsẹ̀ àbúrò ẹ, ọkọ tábúrò ẹ mú wálé, ó dẹ̀ tó ń fi ń ṣe fáàrí lórí social media. Èmi ló kọ́kọ́ láìkì tẹ́lẹ̀, òun láìkì. Ah, eléyìí ò mọ ohun tó ń ṣe o. Wallahi, ẹni tó ń mọ́mọ kéwú lọ ọ̀dọ̀ ọrú àdògán, kàfílà àdògán yìí, wàláhì àwọn ẹni yẹn wọ́n ti júwe pé ọmọ yín bí ó ti máa ṣe toró ń fún rẹ̀. Gbogbo àwọn ọmọbìnrin tó kójọ tẹ́lẹ̀ tí wọ́n ń tẹ̀lé káàkiri, tí wọ́n bá ṣe wáàsí nígbà kan, Níbi pé ó àtàǹpàkò ẹsẹ̀ àwọn ọkọ wọn ní gbogbo àwọn obìnrin yẹn fi sá lọ, torí gbogbo wọn ló fẹ́ rí pé òun rún gbogbo igi yẹn kọ́ ṣàkó sínú àdògún rẹ̀ ni gbogbo ẹ̀ náà rún débi dráìfà ọkọ tọkọ ẹ̀ náà ń sọ lórí social media pé débi dráìfà wọn ó jọ lọ báyìí, wọn máa lọ hòtẹ́ẹ̀lì, wọ́n máa rún. Ṣe eléyìí ṣe fi ṣe fáàrí tí ò nítumọ̀? Ẹnìkan lè máa gbọ́ wá sí Kàfílà Àdògán kó má jẹ́ni tó ń gan tí ò lọ́jọ́ wájú mọ́, ẹni tí ń mutí ṣe bá rí tó lọ fún ọmọ ọlọ́mọ lọ́tí lọ́tẹ́ẹ̀lì tí wọ́n fi àzákàrí yọ oyún láti inú àdògán ẹ̀, tó lọ ọtí ọtí ẹ̀yin ẹni kò yọ̀gò lójú, ṣó fọ́ lójú ni? Ṣádògán fọ́jú ni tó fi ń gbégò káàkiri àtọ̀sán àtòru àtalẹ́ igbó ní. Àwọn nǹkan kan tí mú díẹ̀díẹ̀ yẹn pẹ̀lú tó máa ń ṣe ń hùwà bí wèrè, tí ó ń hùwà bí ẹni tí ò ní tìjú. Imagine, o mọ̀ pé nìkan dráìfà rẹ, o mọ̀ pé nìkan ọmọ iṣẹ́ rẹ, o mọ̀ pé nìkan ọkọ rẹ. Inna lillah. Ó tún wá lọ́kọ mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà, òun lọ́kọ, ìyálé, ìyàwó àti ìyàwó kẹta, ó dẹ̀ tún ń ṣe fáàrí lórí ẹ̀. Ìwọ kan náà ló mú barista ló sọ́ dìgbẹ̀wù dání, tó dẹ̀ tún sọ pé ọkùnrin míì dẹ̀ tún tíyẹn náà tó ń tọ́ba, tó sì tún wá nulẹ̀. Ìyí ń jẹ́ ìyálé, barista ń jẹ́ ìyàwó, barista gbẹ̀wù dání jẹ́ ìyàwó, arìndín tọ̀hún tóun jẹ́ ọmọọṣẹ́ bíntù, ọmọọṣẹ́ bíntù tán wá kí ẹ tó lọ ra ògo, tó ra ọtí tó fún lọ́tí mu, tẹ́ẹjọ mọ tí yó, tó tún wá ń ró tó ẹ̀lì, tó tún gbà, tó tún fá, tó ń gbà á, ọmọ yẹn ṣe ń ṣekúṣe. Ọlọ́run ló ní kó já sí pé ìwọ gan orí ẹ̀ wà ń bẹ̀. La ilaha illallah. Kí lọ́jọ́ orí ẹ̀ gan tó ń ṣe fáàrí? Ọjọ́ orí máa dàrú lọ́dọ̀ àwa àti Kàfílà Àdògán. Ọmọ ọdún mélòó ni ẹ́? Wọ́n bó ṣe rí, wo bọ́lọ̀ ń ṣe dẹ́. Ó wá ń fi òun fi bàbẹ́ ẹ̀ òfin wé Sheikh Adam láti bo síbo. Gbogbo yẹn lórí Google nísìn kan táìpù Adam Abdullah, Adam Abdullah, má fi Ìlórí sí Adam Abdullah, yóò fúnra rẹ̀ fún ẹ lálẹ́ Ìlórí ní gbogbo ayé. Bó wà ní Sudan, bó wà l'Amẹ́ríkà, bó wà ní Japan, bó wà ní Australia, lórí Google ẹ ṣáà kan táìpù Adam Abdullah, á fún ẹ ní Ìlórí. Torí pé Ádámù yẹn wọ́n ní fún ẹ ní Ádámù míì yàtọ̀ sáádámù wúlá tọ́lọ̀wọ́n ọba tó fi ṣe awwalul khaliq àbí awwalul bashar, Ádámù ló tún máa rí. Ó yá, ẹ tún wá lórí Google yẹn, ẹ lọ tẹ Ahmadu Rufai, ẹ lọ tẹ Ahmadu Rufai, Ahmadu Rufai èyí tí ó fún yín, Ahmadu Rufai ti jọ́hun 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 inú àwọn sálàfù sọ́ọ̀lì ní ó fún yín. Àfáà jọ́hun Ahmadu, lọ táìpù ìwọ náà, ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ lọ táìpù Ahmadu Rufai. Tó bá táìpù Ahmadu Rufai, lọ táìpù Adam Abdullah, yóò fún ẹ ní Al-Ilori. Wá lọ táìpù Ahmadu Rufai, Ahmadu Rufai tí ó gbé wá, Ahmadu Rufai jọ́hun, Ahmad ibn Ali Ar-Rifai ni ó fún ẹ, as-Sunni Muslim preacher tí èyí ṣe ọmọ Nàìjíríà rárá ni ó fún ọ. Ó kò sí, ó lè dórí Google kó táìpù Ahmadu Rufai kó fún ẹ ní Ahmadu Rufai kankan Nàìjíríà yìí, ká má wàá sọ ilẹ̀ Yorùbá. Ahmadu Ali Rufai ni ó fún ọ, tóun jẹ́ nínú àwọn àfáà Sunni tí wọ́n jẹ́ nínú àwọn sálàfù tí wọ́n ti lọ. Àmọ́ lọ́ọ́ tẹ Adam Abdullah, yóò fún ọ ní Al-Ilori. Wà ń fi bàbá rẹ̀ òun gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ò ní làákàyè, ò ní làákàyè, ò tún wá ní tìjú, ó sọ tìjú nù. Ẹnìkan sì ń jókòó, yóò máa gbọ́ wá sí rẹ̀. Àwọn kan, ẹnìkan dẹ̀ ń tẹ̀lé ẹ lọ hajj, òun kó àwọn kan lọ Mọ́kà, àwọn ẹ̀dẹ̀ ń lérò pọ́lọ́ mọ gbájí àwọn níwọ̀n tó yá gbé èmi gan tó bá tó ṣọ́ra tó bá rátà ń pàkó ẹ̀, àwọn èèyàn ò tún bẹ́ẹ̀ sùn lọ́hùn kó tó dé. Àwọn ṣẹnu jẹ́ ah ẹ la ilaha illallah. Mi mọ̀ bóyá Bóyá ẹ ti rẹ́nu aṣẹ́nijẹ́bẹ́ tó wá ń ṣe fáàrí pẹ̀lú bàjẹ́ òun ńlá kíní ọkọ wa àdá ìyà níwọ̀ tó ń ṣe tó ń pèrè ẹ̀ ní dáhìn lórí social media. Ó wá ń ṣe bí àwọn, òun ṣe bí Mandikis. Inna lillahi wa inna ilayhi. Mandikis àgbà ẹ́ Kàfílà wá ń ṣe bí Mandikis lórí social media. Bobrisky gan fẹ́ bẹ́tà rẹ̀, wọ́n fẹ́ bẹ́tẹ̀. Kí ló fi yàtọ̀ sáwọn Mandikis pẹ̀lú tó ń ṣe lọ́wọ́ yìí? Níjó gbé sàásúdé, àbúrò àdánwò tó gbé kalẹ̀, ó tún dé òtọ̀ ọba tàǹpàkò. Èyí tó kù ní ìsìn ni kó sọ pé káwọn èèyàn máa mutí. Torọ́ lọ́tí ni ìwọ fún rẹ̀. Tó bá ń ṣe lọ́tí, máa ṣe wáàsí, máa yọ̀gò kú. Ò ń mutí lótẹ́ẹ̀lì, ò ń bá àwọn ọmọdé àtọmọ tó kéré, ò mọ ọmọ kékeré, ò mà gbà. Làákàyè wa sọnù. Gbogbo ibà yá àwọn èèyàn jẹ́ lọ́kànrin kése. Wo bọ́lọ̀ ti ṣe ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wo bó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ àwọn obìnrin gèlèbọ̀ gèlèbọ̀ lẹ́yìn rẹ̀, gbogbo wọn sá torí pé o ti fàtàǹpàkò, o ti fi gbá ọkọ wọn. Nígbà àdògán yẹn ti fẹ̀ jù, bẹ́ẹ̀nu ti rí làdògán rí, ẹwẹ́nu yáyáyá, àfi bí àgbàrá, kò sí tó lè wọbẹ̀ tí ó tó ọmọ kékeré, ọmọ kékeré tí ọmọ ẹṣẹ́ lọ́mọ lẹ́yìn lẹ́yìn rẹ̀, ọmọ ẹṣẹ́ bíntù kó sì wá kí ẹ kí bíntù lọ́ra nǹkan àlejò wá, kí wọ́n sì ti fún ọmọ lọ́tí tẹ́ ti jọ mutí, tọmọ sì rún ọ, tó yún ẹlòmíì tí ń bẹ níkùn ẹ, tí ìyẹn dẹ̀ bàjẹ́. Kódà wọ́n lè lè sí tí wọ́n bá táìpù ẹ̀, tí wọ́n bá táìpù orúkọ ẹ sórí Google nísìnyí, sex tape ẹ ó máa jáde làǹbàlàǹbà. Ó dẹ̀ tún ń ṣe fáàrí pé wọ́n ńlá, ó ní tìjú. Àwọn kan dẹ̀ ń tẹ̀lé wọ ìlọ Mọ́kà, ìwọ àwọn kan ń tẹ̀lé ẹ lọ Mọ́kà, ìwọ ìdẹ́ ń ṣiṣẹ́ hajj. Ẹnìkan ní làákàyè yóò lóye, yóò ní mọ́lẹ̀ lára, yóò ní wọ́n lòun fẹ́ bá lọ Mọ́kà. Hajj tó ti bàjẹ́ láti ilé kan tó lọ, torí pé àtàǹpàkò wọn ní Mọ́kà gan òní kò séèfù. Abirú àdánwò wo là ń dì? Ìwọ ta ló lè ṣe fáàrí pé irú ẹ̀ yìí kò ń bí ẹ lọ́mọ? Ìyàtọ̀ bá yọ owó nọ́lẹ́jì tí ń bẹ́nu làákàyè ẹ pé bó o ti ń ṣe yìí nínú ilé yín, ò lẹ́ni tẹ́ǹkì ẹ̀ lẹ́ àwọn àbúrò gbogbo wọn ò ti gbọ́kọ wọn tán. Àtàǹpàkò yìí náà ló fi kó nǹkan sínú àdògán ẹ̀. Ṣùgbọ́n àdògán ni wọ́n tẹ́bẹ̀ gbogbo igi tán bá ti kó wọnú àdògán, gbogbo ẹ̀ ní wọ̀ ọbẹ̀ ò wá ní tìjú, ò tó wá fi ń ṣe fáàrí nínú ìgbésí ayé ẹ̀. Ó lè body count tí wọ́n bá béèrè, òun fúnra ẹ̀ ò lè mọ oyè ọkùnrin tó ti wọbẹ̀ rí láyé. Tó bá ti rí báyìí, ó ń lọ ni, torí pé kì í release. Obìnrin tí èyí bá dẹ̀ release, àdánwò ni. Ẹ lo ìyálẹ́yẹ oògùn, ẹ lọ wo medical. Obìnrin tí ìbá jẹ́ pé wọ́n ní release lásìkò, ẹ ṣe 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 bí kó tún ṣe tán kó tún rí míì ni. Irú àwọn tí ó bá wọn sùn gbọ́dọ̀ mutí, tòró òun náà mutí. Àyà oníwàásí ti mutí, ìwọ yọgò gbọ́ àtọ̀sán àtòrú, ṣe ojú ń dùn ẹni sójú ẹ̀ kan fọ́ ni. Ìwà ń fi rẹ̀ wé àwọn èèyàn rẹ̀. Bàbá rẹ̀ ló bí ẹ lóòótọ́ o, àmọ́ ẹ lọ yẹ̀yẹ́ rẹ̀ wò. Oníwàásí tí ò lọ́kọ, tí ò lẹ́nìkan. Ìwọ àdís ò rántí àdís nípa ayù mọ́mọ́ra àti kharajati min bayti zawjiha. Èyíkéyìí obìnrin tó bá jáde nínú ilé ọkọ rẹ̀, àbí min bayti zawjihi, min bayti zawjiha ni. Min bayti zawjihi, obìnrin tó bá jáde nínú ilé ọkọ rẹ̀ dúnà ìdní, láì gbà yọ̀ǹda, la'anati al-malaika hatta tarja, àwọn màláìkà ó máa gégùn fún tí ó fi padà wá ní. Èyíkéyìí obìnrin tó bá jáde, ayyu mamra'atin kharajat min bayti zawjiha la'anati al-malaika hatta tarja'a.
Dọ̀míìrù yẹn, dọ̀míìrù ha ni ó wà mẹ́. Ntí mò ń wá náà nìyẹn. Ayyuma mura'atin kharajat min bayti zawjiha, èyíkéyìí obìnrin tó bá jáde kúrò nílé ọkọ rẹ̀, la'anati al-malaika hatta tarji, àwọn màláíkà ó máa ṣépè fún tí ó fi dé. Ta ni wọ́n ń dágbére fún? Ó lè òwò lè lọ́kọ, ó lè sí lábẹ́ ọkọ, torí àbàṣà yẹn pọ̀, torí wọ́n fúnra ẹ̀ ó ti sọ̀rọ̀ ẹ̀ dọkùnrin tó níyàwó mẹ́ta, ìwọ náà níyàlé, oníyàwó, oníyàwó kẹta, onímọ̀, ìwọ náà, òun náà tún nímọ̀ sínú. Ìgbà kan ní ìsìn mẹ́ta ló kó pọ̀, mẹ́ta mẹ́ta lòun nìkan, ó sì ọkọ mẹ́ta dẹ̀ ń fẹ́ wọ nìkan níwọ́ tó lórúkọ tó jẹ́yàn, ó dẹ̀ ń fẹ́ máa ṣe bí ọkùnrin. Kìíní yẹn ti wá gùn ẹ nísìn, ṣètọ́nù yẹn ti wá lù ẹ́ dé pé ó tiẹ̀ làákàyè ò wá ṣiṣẹ́ mọ́ rárá. Ìwọ náà wá ń ṣe bí ọkùnrin, wá ń ṣe wáyé, ò ní tìjú, kò síbi tó dé, ò ní tìjú. Míì mọ́ wá sí tó fẹ́ lọ ṣe níbi tán ti ń ṣèyàwó. Ọlọ́run ó ṣíjú àánú wò wá. Ọ̀rọ̀ tí ẹ nì àfi ká pàdé sẹ́gbẹ̀ẹ́ kan o, kọ́mọ̀rí tí ẹ̀ rán mọ́ o, toróhùn yẹn ti dàdò gan, kò sígi tẹ́ ẹ kó síbẹ̀ tẹ́ ẹ dáná sí tí ò ní ṣá. Kò mọ̀ pé kan dayọ̀ á ní ọkọ òun, ọkọ òun, ọkọ òun, ọkọ tó yá sí pé ìwọ gangan ló máa ṣe ìyàwó, ìwọ gangan ló ń jọkọ táwọn ń jẹ́ ìyàwó. Téèyàn ò bá ya wèrè yóò wá ní irú wọ ló kàn. Nígbà tó kí tó báyé barista jẹ́ nísìn, ṣé ojú tìyẹn náà dá? Ojú ẹ dá. Àwọn àbúrò ẹ pariwo, àwọn ẹyẹ ẹ pariwo, wọ́n sunkún, òun náà ń ṣe fọ́ntánfọ́ntán nísìn, ẹ ó ti dà lókù. Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wa kó ṣe dáadáa fún wa o. Islam, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lọ́dọ̀ wa o. So ọ̀ràn tí Mudirul Markaz dà kò ju àwọn nǹkan yìí lọ. Ẹ béèrè kí ni Mudiru ṣe fún gbogbo oníkálukú tí wọ́n ń bínú yìí. Ẹ̀ṣẹ̀ tí Mudiru ṣe òun ni pé Mudiru dá ilé iṣẹ́ ájì tí wọ́n fẹ́ máa dálẹ̀ nísìnyí, ó tán, ibi tó ti bẹ̀rẹ̀ nu. Gbogbo àwọn tó kù yẹn wọ́n á máa wá nǹkan fi kẹ́wọ́. Ìyẹn ò ló bí ọ̀rọ̀ Abubakar, ọ̀rọ̀ Abubakar tó padà ṣẹlẹ̀, ọ̀rọ̀ ájì tán dálẹ̀, òun ló bí. Toró mọ̀ páwọn èèyàn ó fẹ́ràn láti bá Markaz lọ. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè gbógun tó, ẹ lè borí Markaz. Ọlọ́run máa fi Markaz ṣẹ́gun gbogbo yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bí akila ilaha illallah, bí akiya awwal al-awwalina wa ya akhir al-akhirina, ya dhal quwwati al-matina, ya rahim al-masakina wa ya arhamar rahimin. Ọlọ́run dákun, Mudirul Markaz, àlékún àlàáfíà, àlékún ìdẹ̀ra, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe fún wọn. Mọ́ fi bàbá náà pa wá lẹ́kún, dákun Ọlọ́run, mọ́ fi bàbá náà ní wá lára. Lọ́lá àjẹkànṣo rẹ̀ àti agbára rẹ̀, wọ́n láà pé wọ́n nìkan náà lọ́ba tó ní bàbá náà, ìwọ náà ló ń bá wa ṣe o, mọ́ padà lẹ́yìn wa o, mọ́ ló ṣe mọ́ o, lọ́lá agbára Ọlọ́run àti jẹ́kànṣo Ọlọ́run. Bí akila hawla wala quwwata illa billah. Laqad ja'akum li ilafi. Ẹ bá wa ṣe fún bàbá, èmi gún àláfíà àti fọkànbalẹ̀ kọ́lọ́n bá wa ṣe fún wa. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum asisun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Wala hawla wala quwwata illa billah. Gbogbo àwọn bàbá wa dáadáa, Ọlọ́run bá mi ṣàdúrà fún wọn. Mo ṣàdúrà fún Ajíbọ́lá, Ọlọ́run bá mi ṣe dáadáa fún. Mo dẹ̀ ṣàdúrà fún Bùdó Rasul àti gbogbo àwọn tó kù, Saidu Kakawa, Jamal Abubakar, gbogbo àwọn ọmọ ìyá wa, bàbá mi Almaruf Bọ́lágadé, bàbá mi Adégbìtẹ́ lọ́ṣogbo, ọlọ́mọfìnira kàn wọ́n, kò sì bá mi dẹ̀ wọ́n lára. Abdulhakeem Moradeyo, Ibrahim Barijo, Labaika the Christ, Olúwa Ọlọ́run dákun bá wa mójútó Alaba Adégúnwà, gbogbo ibi tó wà, Ọlọ́run bá wa dúró tì, mọ́fìnira kan. Ó wà nínú àjò báyìí, ẹsẹ̀ ara ẹ̀ ló fi rìn lọ. Olúwa Ọlọ́run dákun mọ́jọ́ gbé bọ̀ òun fúnra ẹ̀ náà ní kọ́lọ́njó fẹsẹ̀ ara ẹ̀ rìn wálé pẹ̀lú àlàáfíà àti ìdẹ̀ra. Gbogbo tí ń jẹ́ oore ní kọ́lọ́njó máa bá kí gbogbo ibi tó bá dé kó máa bá àánú Ọlọ́run àti ìdẹ̀ra Ọlọ́run pa. Gbogbo tó lúwa mi ti wá ṣe fún Ọlọ́run má fi pa lẹ́kùn. Gbogbo tó sì fi ilẹ̀ lé, Ọlọ́run má fọwọ́ bànújẹ́ kàn wọ́n kó tó dé. Ọlọ́run jó bá gbogbo wọn dáadáa, ká sì bá òun náà dáadáa. Bí akila hawla wala quwwata illa billah. Gbogbo ẹni tọ́lọ́run bá kádàrá kó fẹ́ pè sórí ètò láti dá sí program yìí, 08130509834, 08130509834. Inshallah, gbogbo àwa tí a jẹ́ olùrànlọ́wọ́, ẹ bá wa ran ètò yìí lọ́wọ́. Kódà a ní ìrànlọ́wọ́ kan tó ń tún gbé pẹ́ẹ́lí púpọ̀ bọ́, Ọlọ́run kádàrá.
Pé kì í ṣe ń ta lè máa gbé wá sórí social media torí bùkátà yẹn tóbi. So torí pé àfẹ́ wa máa di tí wọ́n wàá sọ wá dó ń bára. Kọlọ́n kó ṣàánú gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba ṣe lólùfẹ́, ó kù sí yín lọ́wọ́. Tọ́lọ́run bá ti lásìkò ti tó, yóò bá wa ṣe. Bá sì lásìkò tí tó, á dúró dásìkò Ọlọ́run. Kọlọ́n kó ṣíjú àánú wa, kó sì ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ òdodo, olú Ọlọ́run dákun mọ́ para lẹ́yìn wọn. Gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Lọ́la la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Gbogbo àwa tá a jọ wà ní orí ètò, àṣàdúrà fún yín, lọ́nba àgbàdúrà yín. Àfọwọ́ dáadáa, àfọwọ́ láńrewájú, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Ọlọ́mọba mi ṣe dáadáa fún yín, kó sì bá mi ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́lá agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Bákan náà, àfáà mi Imam Abdulgafar, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Àfáà mi Akínọlá Mustapha, ọlọ́mọpọ̀ àlẹ́yìn. Àfáà wa Abdulsami Olóyè, ọlọ́mọba mi ṣe àánú fún yín. Àfáà Ọlátúnjí, ọlọ́mọba gbọ́rọ̀ yín sẹ́sọ́, Ọlọ́run jó bọ́ sí rọrùn, mọ́jọ nira. Bákan náà, àfáà mi Abubakar Sabora Ọlánrewájú, Àbíkán Sabora Ọlánrewájú, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Bákan náà ni àfáà mi nánú, mi ò rí kinní yẹn dáadáa torí kò bold bí àfáà mi ọlọ́wọ́ àbí olówó, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú. Bákan náà, Haji Qasim Babatunde, Ọlọ́run bá mi ṣíjú àánú wòye lọ́lá la ilaha illallah. Idris Abọ́lájí, Ọlọ́run dákun má fi yín lẹ̀ o, lọ́lá la ilaha illallah. Bákan náà, Bravo, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà, má fi yín lẹ̀ nígbà kankan. Àbíkẹ́ Yáyá, Ọlọ́run má padà lẹ́yìn yóò bá wa ṣe dáadáa fún yín. Alhaji Sheikh Kombori, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà. Gbogbo wa náà tá a jọ wà ń bẹ̀, Olúwa mọ̀ wá, ó sì mọ̀ ń tà ń fẹ́, ó mọ̀ ń tà ń béèrè, kọ́lọ́ ń ṣe fẹ́ nìkankan. Sheikh Ahmad Kẹ́hìndé, Ọlọ́run nípa àlẹ́yìn ẹ̀yìn náà lọ́la la ilaha illallah. Azama Apena, ọlọ́mọba Azana Apena, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Kárí oníkálukú wa, gbogbo ẹni tá a dákọ̀ àtẹ́ńtà àdárúkọ, Ọlọ́run mọ̀ yóò mọ̀ ń tẹ̀ ń fẹ́, ọlọ́mọba wa ṣe fún yín. Bí akil hayyil qayyum alladhi la ta'khuzuhu sinatun wala nawm, bí akí ya awwalal awwalina wa ya akhiral akhirina, ya dhal quwwatil matin, ya rahimal masakin wa ya arhamar rahimin. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalina, walhamdulillahi rabbil alamin.